Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tún kí yín o káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá. Orí ọ̀rọ̀ justice for Mohbad náà la wà, á kú ò lórí ẹ̀. Madam Jesse Bukky tún tú dẹ́ndẹ́ lónìí. Madam Jesse Bukky ó tú dẹ́ndẹ́ lónìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀ lẹ́ lórí ọ̀fẹ́ láti gbọ́ nínú fọ́nrán èyí tí mo mú wá yìí. Ṣé wá rí ní tí Madam Jesse Bukky tú lónìí? Ó lágbára pọ̀. Oríṣiríṣi àwọn nǹkan tó kàn tiẹ̀ ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àkàn tiẹ̀ tún fojú sí, àwọn ọ̀rọ̀ tó yẹ ká farabalẹ̀ gbọ́ tẹ́lẹ̀ tá a farabalẹ̀ gbọ́ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní madam yẹn tún wá gbé wá lónìí. Àtọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, àtọ̀rọ̀ DNA tí wọ́n lọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní madam yẹn yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà ó kan Naira Marley, àwọn ọlọ́pàá ń kọ́, gbogbo àwọn ọlọ́pàá lọ́gàálọ́gàá, ó kan gbogbo wọn. Ṣùgbọ́n kí wàá ló ṣẹlẹ̀ gangan lónìí? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí mo tún kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìdájọ́ òdodo tó jẹ́ pé ẹ̀ dúró, ẹ̀ sì dákẹ́ látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, lágbára Ọlọ́run sẹ́ẹ̀, Ọlọ́run ò ní dá yín dá, kò ní dá yín dá ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dúró ti bàbá Mohbad lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, Ọlọ́run kò ní fi ẹnì kankan wá sílẹ̀ láṣẹ Èdùmàrè. Màá gbé fọ́nrán wọlé ńsìn, ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ ṣe fún wa ò ní wípé bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń wo fídíò yìí, ẹ máa comment, kẹ́ ẹ sì máa bá wa share fídíò yìí. Ẹ jẹ́ ó go far gan, torí Wùmí ò lè bọ́nú ẹ̀. Ṣẹ́rí gbogbo àwọn tó yẹ ó ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ wọn, ó ṣẹ̀wọ̀n. Gbogbo àwọn tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí pátá lọ́lọ́run ó fojú wọn léde. Kò sẹ́ni tí ó lọ lọ́wọ́ òfo nù wọn, kò sẹ́ni tí ó lọ scot free. Ẹ rí, ó lè yá, ó lè pẹ́, àmọ́ bí ó ṣe ṣe tó, ṣùgbọ́n à ń súnmọ́ náà ni, lójoojúmọ́ là ń súnmọ́ sí i. Madam Jesse Bukky, mo gbóṣùbà káre fún yín. Ẹ kú iṣẹ́ takuntakun, akọni obìnrin, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà, ẹ ọmọ yín ò ní rí bànújẹ́, ẹ sì ní rí bànújẹ́ lórí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró lóde ayé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, gbogbo àwọn nìkan kú òjijì lọ́nà. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé, kẹ́yìn èèyàn wá gbọ́ dẹ́ndẹ́. Ó lágbára pọ̀, ó lágbára pọ̀. Àti gbogbo àwọn alágbára tó ń bẹ ń di ọ̀rọ̀, gbogbo wọn lọ́lọ́run ó fẹ̀dí ta. Kò sí kan nú wọn tí ó lọ láì jìyà aṣẹ́ ẹbí tí wọ́n ṣe. Kò sí, kò sí kankan tí ó lọ láì jìyà aṣẹ́ ẹbí tí wọ́n ṣe. Ẹ má jẹ́ ń dá wa lágara. Fọ́nrán òun rè, ẹ máa share, ẹ máa comment sábẹ́ ẹ. Madam Jesse Bukky, well done.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ẹ jẹ́ kí n play video Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún yín kẹ́ gbọ́.
But we have not come back to give you details of the results. They brought the results and it has been presented in the court.
Now this is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Gurexi live live lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ṣẹ́rí wọn ò ṣojú. Ah oh, mo rò bó ti lọ. Ẹ lè rí o, ẹ̀yin tí TikTok. Ṣẹ́ ti rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn? Ṣẹ́ ti rí? Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ, kẹ́ máa gbọ́.
In which our lawyers knock off that result. The result was, at least how could they do an autopsy and toxicology result and said it is inconclusive?
Inconclusive. Na Nigerian election? Is it a Nigerian election?
An autopsy, even not attached to natural death.
Inconclusive.
Not attached to poison, not attached to infection, not attached to any bruises, not attached to any wound or any whatever. Cause of death is inconclusive. And even the pathologist that came to defend that result was even confused and dumbfounded while he was being questioned.
We need their names. Na one pathologist abi the pass
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
One.
No, it was one that came to court, but he mentioned the names of the team of pathologists.
We go get all their names.
Ṣé ń gbọ́?
The whole world go hear their names.
We go get all their names. The whole world go hear their names.
It was from there. It was from there we were like, "Ah, what's all this? Inconclusive." Even in that inconclusive result, they were advised to go for further examination and for further tests, but they never did. But if you want to know exactly, or you want to really dig into what killed this boy, you have to conduct one, two, three. I think they gave them like three tests and more to do. But they never did. They brought inconclusive results to us so that at least, I don't know the mission, I don't know the plan.
The plan go be say, make we just leave matter for matters.
But as Baba has requested and told you, well, there are a lot of things we cannot say on here. The process of private autopsy is going on. And when the report comes out, at least Baba will come in.
But wait, oh, wait, oh. The reason why I even say make I call you this morning now because sometime last week, somebody tell me say court don approve make them do private autopsy.
No, they don't approve. They don't approve private autopsy. Tey.
Eh.
Yeah, it was DNA they approved last week.
Oh, sorry, DNA, DNA, DNA.
Yes, sir.
Ah, Kai, I just dey anyway. Make we no preempt the outcome, but shame go catch many people.
The DNA.
Ṣé gbọ́? Ìgbà tó sọ̀rọ̀ DNA yẹn, ẹgbọ́n nǹkan tí Ẹ̀mbẹ̀lẹ̀mbẹ̀ ń sọ. Ó ní, "Don't let me preempt the DNA, but I know say shame go catch many people." Kí lẹ́ńbẹ̀lẹ́ńbẹ̀ mọ̀ táwa ò mọ̀? Pápá lolo. Ìyá Mohbad sọ pé, ah, ẹ bá mi bí ọmọ tó dàbí gbá ẹmu yìí. Ṣẹ́gbọ́n nǹkan tí Ẹ̀mbẹ̀lẹ̀mbẹ̀ ń sọ? Ó ní, "Why I'm annoyed with Nigerian police is person die inside the house, but they no conduct their investigation inside the house." Kí la yìí sọ tó ń sìn? Èèyàn kú sínú ilé, ẹ mú ẹ tó wà nínú ilé, ẹ lọ mọ àwọn tó wà ń ta tán sínú ilé ìgbà tó kú. Nigerian police, make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ń túnṣe. Ọmọ tó dàbí igbá tó fi mẹ́mu yìí kò jẹ́ ká gbọ́. Jọ jọ, ṣé mo lè sáré, ṣọ́ lè sáré gbọ́ pàtì?
Person die for house. Nigerian police no fit condone the house. Make e dey make restrict movement. You wey dey inside, no coming out. You wey dey outside, no going in until they allow normal movement. As if na another small country police do this thing, we go dey talk say na because na small country. Nigeria.
Nigeria, giant of Africa.
If they can do it to Bola Ige, who else? As at the time Bola Ige was killed, he was the Minister of Justice and Attorney General of the Federation. Up till now, no result, no report come out. Na committee. We have set up a committee. Thank you very much, the last man standing.
All right, sir. Thank you, sir. God bless you, sir.
Make we appreciate that.
Make we appreciate Embelembe.
Now understand the case. Some people say ordinary don fear. He don abandon the case. He don small small children wey never see anything. When I just be social media champions, we just dey this, we just dey use other people plight to form to get views. Our own be say once you carry complaint come, the problem don be our own.
Ṣé ń gbọ́?
Unless no be truth you dey talk.
Ṣé ń gbọ́?
But we have not.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá mi cut page ibi báyìí, kẹ́ bá mi mo send ẹ̀ sí Yeye Yamaneg.
Tó sọ pé ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ mo dá sí mọ́, òun ló lé ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ dàmúṣẹ́ gbọ́. Ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ sọ pé tó bá ti gbé case wá fóun, ó ní nǹkan tí ò yá òun yàn ni pé case yẹn ti di tòun, òun lè má sọ̀rọ̀ ṣùgbọ́n ó ti di tòun. Ṣe ti gbọ́? Ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ ti dá sínsìn, ẹ bá mi.
And it's as you have said, I heard it like loud and clear from you that look, the DNA is vital in this case.
Very.
That how could you, a case of somebody died in the house, homicide, and DNA should even be the first thing. No, it shouldn't have Or anything.
To establish the motive. To establish the motive.
police should have ordered. The police should have ordered the DNA test. That okay, we want to look at what are the various motives and various areas or angles that could have caused the death of this young man who died in the house. And he lives in the house with the wife. So DNA could have been a motive. So you said it there that look, we will do everything possible that the government do the DNA. Well, that's why back and forth, and they don't want to. It was taken to court. Eventually, when they were caught in the closet, they had to own up and said, "Okay, we are back. I agree to do DNA."
Okay. Now, thank you. Thank you very much, the last man standing.
Yes, sir. We will definitely be coming back very, very soon, sir.
Thank you.
Thank you.
So the private investigation on the cause of death now.
Yes, sir.
Una don commence am?
The private autopsy.
Yes.
Yes, sir. We are even expecting not anytime soon.
Okay,
And everything will be narrated to you, sir.
It's okay. Thank you very much. Thank you.
And your it's that all these have been done. Thank you very much.
You know the one wey pain me pass, person die for house. Nigerian police no fit condone the house.
Ṣé gbọ́? Mohbad, gbogbo nǹkan ló fi dùn ẹ́ láyé ẹ. Owó tó fi ara ẹ pa, ó fi dùn ẹ́. Ó fọmọ ọmọ kan ṣoṣo tó ròbó bí, ó fi dùn ẹ́. Ó tiẹ̀ wá, ó tiẹ̀ Ọlọ́run má jẹ́ ká páyé wá pasán. Ó tiẹ̀ wá sáyé kó jèrè nǹkan kan. Ẹ́ wọ́n ní bàbá kú, bàbá kú ni. Ìwọ kú, kò tún kú nǹkan kan lẹ́yìn. Pápá lolo tó tún rò bí wọ́n ló ní, wọ́n tún fi dùn ẹ́. Ẹ́ mi màá ríwé léyìí. Mo ti sọ fún gbogbo yín o, mo ti sọ fún yín. Fídíò Mohbad táwọn wò lójoojúmọ́, ọ̀rọ̀ táwa ń sọ ń bí, kò ṣe pé jẹ́ noise maker. Ẹ fi ṣàríkọ́gbọ́n ni. Bójọ́ ọmọ yín ọkùnrin, bójọ́ ọmọ yín obìnrin ló gbé olórí burúkú obìnrin àbọ́kùnrin wálé, gbogbo àdúrà ní kẹ́ jókòó pé kò ní fẹsẹ̀, kò ní fẹ́. Mo ti sọ fún bàbá Mohbad, àwọn àtìyá Mohbad ló fa ikú ọmọ yìí. Ó sọ́ọ̀rì láti sọ. Àwọn àtìyá Mohbad ní àtẹ̀mọ́ pé ìyá Mohbad ti jẹjẹkújẹ, ìyẹn ti tẹ̀, ó ti ìyẹn ti tẹ̀lé tenant lọ. Bàbá Mohbad ńkọ́? Ọmọ ẹ̀ ń bínú sọmọ yín. Ṣé èèyàn máa ń bínú tán ni? Ó ti lọ́sìn, ta ló fẹ́ ṣe bí Mohbad fún yín? Bàbá Mohbad, ṣe lè rí wẹ́ for the next 100 years, ẹ lè rí ọmọ bí Mohbad mọ́. Ẹyọ kan ló máa wá every 100 years. Ẹ jókòó ta rárá síbẹ̀. Ẹ lólórí burúkú, olórí burúkú ìyá àṣànà kan, ẹni tó ń bu yín. Ẹ jókòó sílé yín. Ìgbà tẹ́lẹ̀ jókòó sílé yẹn, ọmọ yìí ò fẹ́ rí yín nílé ẹ̀. Àdúrà wo lẹ gbà? Orí òkè mélòó lẹ lọ? Inú ilé tán ti fẹ́ yín, ẹ wá dẹ̀ ń gbómi lọ́bẹ̀, ẹ̀ ń gbéṣẹ́ lọ́bẹ̀ kó lọ lò. Ṣó lórí burúkú àṣànà, ṣó máa jẹ́ kó lónìí? Bàbá ẹ̀yin gan, ó jẹ́ kí. Mi fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. No, make it make sense. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí now, there will be one anytime, any day. Àwọn ọmọ yìí, ọmọ ẹni àwọn ò gbà. Ẹ̀ẹ́dẹ̀ ni ẹ má worry, ẹni ẹ má worry. Alátiṣe ló mọ màá ti ṣe ara ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin jókòó tẹ̀tẹ̀rẹ̀ síbẹ̀. Ìjọ tẹ̀sí ní kí Mohbad wá lẹ́yìn tí Mohbad ti sọ fún yín pé ókè o, ọba kan ń da òun láàmú o, ọba kan ń rán àwọn Sam Larry kan wá pa òun o. Ẹ̀tún ní kí Mohbad wá. Ẹ láti jọ tẹ̀sí pé kò wá, ó tún wá jàjà wá ń jọ yẹn. Àná tí ń di Mohbad tipẹ́, ó ti ń di tipẹ́. Ẹnìkan lọ́nà lọ́nà máa fi ṣe sacrificial lamb. Àbí ẹ̀gbọ́n tí bàbá sọ, bàbá láwọn ní kó wá ipe tàbá rí ọba tó ń dẹ̀ láàmú ní kàtẹ́, Àwa náà ní ọba ń bí. Ìgbà tó tún máa wá, bàbá níṣe ló kó èrò lẹ́yìn tó lọ ń pín rice àtẹ̀wà. Ọdí ọmọ ọmọ di etí ẹ̀ ni kó má gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ fún un, because wọ́n ti mọ̀ pé bàbá yẹn, tí bàbá yẹn bá wà nù ayé ẹ̀, kò ní kú. Mo lè fi gbogbo ayé mi bet. No, ó kàn ń dùn mí nì, ó kàn ń dùn mí nì. Ẹ má sọ pé don't talk like that. I have to talk like that. Mi ní bàbá ò try, ẹ má ṣì mí gbọ́. Bàbá làwọn ń ṣe omi, àwọn ń gbé gbogbo ẹ lọ inú ilé tó ti fẹ́ yín. Ṣé rò bọ́mọ yẹn máa jẹ́ kó mu omi yẹn ni? Ṣé rò bọ́mọ yẹn máa jẹ́ kó mu omi yẹn? Ẹ tún wá pè ìyá Mohbad pé kó mú aṣọ wá. Wáyé tó jẹ́ pé ìyá Mohbad lẹ́ ń pè, ẹ̀yin ò lè lọ sílé ọmọ yín ni? Ẹ ń lọ sílé ọmọ yín náà. Ìyá Mohbad tún wá lọ fún yín ní aṣọ, aṣọ burúkú. Báwo ni bàbá ṣe máa trust ìyá Mohbad ipò máa fún òun láṣọ gidi? Ìyá tó ti tẹ̀ lọ́kùnrin lọ 10 years I no see mommy. Ìyẹn lè wá tún lọ pè. Ẹ finá sórí òrùlé sùn ni. Bọ́mọ lè blame yín bàbá. Mi lè blame yín. Wọ́n di gbogbo yín ni, wọ́n di yín létí yẹn. Nǹkan tó lè mú ìyá Mohbad tó ìyá ìṣànà, nǹkan tó lè mú tó ní effrontery láti máa gbé bàbá ṣépè nínú ilé ọmọ ẹ̀. Ẹ rí pé wọ́n ṣe oògùn yẹn débi pé kò sí mi ìmọ̀ bí tó ti lọ ṣe oògùn yẹn. Abẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ ni. Ẹ gẹ̀ẹ́tì ẹ̀ ṣá. Wọ́n sọ di bàbá yẹn ni to the extent pé bàbá wà nínú ilé ọmọ ẹ̀, ìyá partner, ìyá àṣànà, ó ń gbé bàbá ṣépè. Ìyá Mohbad dẹ̀ wà ń bẹ̀, Mohbad wà ń bẹ̀. Mohbad ní kó máa lọ tóun bá lè stand there. Ẹ̀ tí rí pé wọ́n dì wọ́n pa ni, wọ́n dì wọ́n, wọ́n gẹ̀ẹ́tì wọn tán ni. Ẹ̀ẹ́dẹ̀ ti pa sí Àṣànà àti Jùmọ̀kẹ́, take your trophy. Ẹ lọ jẹ́ ìnáwó olórí burúkú yín. Ẹ wá ní wọn ò sí ọmọ. Ẹ lọ jẹ́ ìnáwó ṣe bẹ́ẹ̀ ti pa. Ẹ lọ pín ẹsẹ̀ kẹ lọ pín orí ẹ̀ náà. Olórí burúkú ọmọ tí ẹ wọ́n náà ká tẹ̀ sọ pé àṣẹ justice mọ́. Do you think you will go scot free, Àṣànà? Ká sọ pé àṣẹ justice mọ́. Bí yóò mọ̀ pé kọ́kọ́ wà tó ń jẹ́ karma. Ó mọ̀ ṣá, ah, wàá máa bẹ̀bẹ̀ fún ikú Àṣànà àti wà àtìyá ẹ̀ ò ní rí. Wàá máa ní ẹ pa mí, ẹ jẹ́ ń kú, ẹ jẹ́ ń kú. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹni, àfi tí ò bá sí Ọlọ́run, àfi tí ò bá sí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa play lọ. Àti ok, jẹ́ òun ṣáà àǹtí kìíní ò tí wọ́n ti send request. I don't know, ní ìmọ̀ nǹkan tó ń ṣe send request. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa ṣe lọ because kìíní yìí mo yìí ní nǹkan púpọ̀ tí mo fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa ṣe lọ, ẹ jẹ́ kí n máa play lọ. So mo fẹ́ play ìgbà tí bọ̀bọ̀ yìí, ìgbà tó ń interview Naira Marley. Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún Naira Marley lọ́sàn-án yìí ni mo ṣe fẹ́ play bíbá yìí. So mo wá padà lọ síbi tí mò ń lọ. Ṣẹ gbọ́? Yeah. Reno Omokri, ṣóyè yín, ìgbà tó interview.
Good evening and thank you for joining
Ṣẹ ń gbọ́? Reno Omokri ló ń sọ̀rọ̀ yìí.
2 weeks.
Naira Marley ló interview bíbá yìí, ẹ máa gbọ́.
Allegations around the death of a young Nigerian rapper, Ilerioluwa Oladimeji Aloba. His death has captivated the world. His face has been splashed on the mega screen at New York's Times Square, and virtually every major international media, CNN, BBC, the New York Times, Washington Post, NME has written about him. And the world has been captivated. What happened to this young man? How did he die? What were the circumstances leading to his death? Now, there's been a lot of speculations, accusations about his death, and they all seem to center around a young man by the name of Azeez Adesina Fashola. And facts seem to have just mixed in with conjecture. And today, I want Nigerians and the whole world to know the truth. And that's why we are interviewing the man known as Naira Marley, Azeez Adesina Fashola. Welcome and thank you for joining us.
Thank you for having me.
This is Naira Marley.
Ìgbà tí Mohbad kú, he was abroad, which was the reason I'm always saying pé mi ní condemn Naira Marley, because Naira Marley was not there. The last breath Mohbad, Ashana was there. So why tá máa fi Ashana sílẹ̀, tá máa lé Naira Marley mú? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Now, without further ado, because I'm not going to beat around the bush, Nigerians want to know the truth, and so we're going to go straight and directly to the point. With all the speculations, accusations, and allegations surrounding the death of Ilerioluwa Oladimeji, People have said, and it's been reported, that you had a hand in his death.
Ṣé ń gbọ́?
Now, I'm asking you directly, whether indirectly or directly, did you have any hand in the circumstances that led to the death of the young man known as Mohbad?
No. Definitely no.
Do you want to elaborate?
I want to elaborate. I've been out of Nigeria from the first 31st of August. I've been with my family up to date. I haven't been to Nigeria. That's one. Two, he's left Marlian music since, I don't know the particular date, but since 2022. He's left Marlian music since. We have not stopped him from dropping music or anything. He's been working with one PR or something like that ever since. So when I heard about his death, it was shocking to me. I was out of the country as well. So I have to find out what's wrong with him just as much as everybody's trying to find out. So I'm just finding out what's wrong with him online. I'm seeing all the lies too, but we have to kind of focus on the facts, like who was he with, how did he die? If you say, if you're blaming me,
Ṣé gbọ́? Naira Marley ní, "I can see all the lies. The lies are the distractions to me." But he said something. But just because we don't want to hear him talk then, we didn't listen. Only we can see is only I can see all the lies. But we have to focus on who was with him when he died. Where was he the last time he died? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wọ́n fẹ́ fi irọ́ yẹn distract wa ni. That was why Tashana ṣe sáré lọ bá Gistlover. Kán lè kúkú irọ́ yẹn. Kán lè kúkú story yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
How did I kill him? I have nothing to do with his death whatsoever. I was so hurt when I heard myself. Nothing whatsoever to do with his death.
I mean, if you look at the laws of physics, if you are away, you're currently in Europe. I mean, if you are some 5,000 miles away from Nigeria, it's hard to see how you could be directly responsible for his death. That's why I said directly or indirectly. Now, he recorded a video, and in that video, he made some startling allegations. He said that, I mean, it was almost prophetic. He said if anything should happen to him, that the world should hold you responsible. Now, why would he say that?
Today, I don't understand. I don't know why. I tried to get him help when he freaked out like that.
Ṣé ti gbọ́? Reno Okri sọ pé he made a video and he said pé tóun bá kú, kó mú Naira Marley. Ibi tí mo ti ní problem pẹ̀lú Ìyábọ̀ ni. Ṣé ń gbọ́ mi? The same video tó ṣe fún Naira Marley, ó tún ṣe fídíò tó jù yẹn lọ fún Àṣànà. Màá play fídíò yẹn fún yín, ẹ gbọ́ tá a bá ṣe lè tán. Ó ṣe fídíò yẹn náà fún Àṣànà. Kí ló dé tó yẹ pé Naira Marley nìyábọ̀ dúró tì gangan gangan gangan? Why ọwọ́ tí Ìyábọ̀ fi mú Naira Marley, why tí ò fi mú Àṣànà náà? Ó ń pamper Àṣànà. Ó dẹ̀ ṣe fídíò fún Naira Marley, ó nítorí Mohbad ti sọ pé kán mú Naira Marley. Why tó jẹ́ pé energy tó lò lórí Naira Marley, why tí ò lo energy yẹn lórí Àṣànà náà? Why tó ń gbé Àṣànà mọ́ra, tó ń pamper Àṣànà, tó tiẹ̀ jẹ́ pé Naira Marley ò sí mẹ́gbà tó kú, Àṣànà gangan ló wà mẹ́gbà tó kú? Abẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo máa gbé yín débì kan o, àyè lọ síbì kan ni.
I wasn't even in the country when he made that video. I was out of the country again.
When did he make the video? Do you know when he made the video?
I'm sure it was during the NDLEA. I'm not really good at time. It was during the NDLEA time when they came.
Okay, but the NDLEA, they've since released a statement saying that they arrested Five people and that Ilerioluwa was not among those arrested?
Looking at the video again, I was getting information. Like I said, I was out of the country. So I was getting
Ṣé rántí pé, okay, I will do that. Tí n bá tún ti yẹ, má worry. Okay. Ṣé rántí pé wọ́n parọ́ náà pé NDLEA ló ti fún ní nǹkan mu, ipe yẹn náà affect ẹ̀? But ìgbà táwọn fídíò NDLEA yẹn dáadáa, Naira Mohbad ò síbẹ̀, Mohbad ò síbẹ̀. Wọ́n pe Mohbad, Mohbad wá bá wọn bẹ̀ ni. Mohbad was not there. So Ashana is just trying to look for ẹni tó máa fi òkú Mohbad kọ́ lọ́rùn. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Information from everybody that was there doing the Trying to send someone to NDLEA before I got back.
Mo ti block ẹ, mo ti block ẹ.
I got back the next day. When I got back, they said Mohbad was not there. Mohbad was not among the people. Mohbad, I didn't have to bail Mohbad out anyway when I got back. So I had to, it was only Zeno and the rest. I had to bail out. Mohbad was already out. So it was that paranoia. It was when it was out. Zeno was still in with NDLEA at this time when he made that video. I wasn't around. I was outside Nigeria. When he made that video saying if you die, they should hold Naira Marley and the Marlians. So when I got back, I did ask him and speak to him.
So you met him physically when you got back?
Yeah, when I got back, oh, sorry, my phone. When I got back, I met him and I spoke to him to try and find out what was wrong. But he said he doesn't understand. He apologized.
He apologized to you?
Yes, he apologized.
Do you have Proof of that? Do you have proof, like maybe a recording or a
Ibi tẹ́ ti máa mọ̀ pé there is a lot they are hiding. Ẹ wò gbà tí wọ́n ju fídíò sí Gistlover. Ta ló ju fídíò yẹn sí Gistlover tó sọ pé Naira Marley maltreat ìyá Mohbad àti bàbá Mohbad, tó sọ pé wọ́n kúnlẹ̀? Meanwhile, ìgbà tá a máa rí full video, wọn ò kúnlẹ̀, wọ́n dúró, wọ́n bá Naira Marley sọ̀rọ̀ ni. But èyí tí gist olórí burúkú wèrè tó fẹ́ yẹ ká believe ló rọra show, ó ní wọ́n kúnlẹ̀ síbẹ̀ ni. Ìgbà tá a máa rí full video, wọn ò kúnlẹ̀ síbẹ̀. Àbí kan tí mo sọ yẹ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Witness or anything?
Yeah, the second, like, I have videos of that. I have videos of that, me speaking to him. Like, the only reason I had the video again is because there's another time when I was in America and his girl called me to say he locked himself in the toilet and he wanted to kill himself or something like that. So I called him from there and I kind of record the conversation. I'm like, "Why do you want to kill yourself? You're king. If your family is stressing you out," because this time he was with his family. Well, all the
Ṣé gbọ́? Ẹ bá mi dibẹ̀ yẹn mú o. Ó ní gbà tí Naira Marley lòun pè é, ó ní, "Why do you want to kill yourself if your family is stressing you?" Who is the family stressing him? Àṣànà. Ṣàbẹ̀ pé ìyá Mohbad náà sọ, ó ní kò fi lọ́kàn balẹ̀, ó lójoojúmọ́ máa máa bàjà, ó máa máa fà á lọ́rùn. Ṣẹ́gbọ́? Naira Marley náà tún sọ ń bí, ó ní mo ti block ẹ̀, don't worry, mo ti block ẹ̀. Naira Marley náà sọ ń bí, ó ní, "If your family is stressing you, who are the family?" Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Sorry.
Toilet and he wanted to kill himself or something like that. So I called him from there and I kind of record the conversation. I'm like, "Why do you want to kill yourself? You're king. If your family is stressing you out," because this time he was with his family. Well, all his families are around him. So I tell him, if family is stressing you out, just tell them to go.
This time he was with his family. All his family were around him, but they couldn't save him. All his family except Baba Mohbad. Baba Mohbad ò sínú ilé yẹn o. Ìyá Mohbad wà ńbẹ̀, ìyá Àṣànà wà ńbẹ̀, Àṣànà wà ńbẹ̀, gbogbo family Àṣànà wà ńbẹ̀. Ta ló fẹ́ pa gangan? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Oh, chill, you're king, do what you want to do. Don't kill yourself. If you kill yourself now, what do you want people to say? You just made video not long ago saying if you die, they should hold Naira Marley. What do you want people to say? He said,
Okay, so his wife, because I don't know if they are legally married, so I'll just say his partner, his civil partner, Called you and told you he was acting funny, he was a bit suicidal.
Yeah.
Is that correct?
Yes, like a
Ṣé gbọ́? Àṣànà ló pe Sam Larry, Àṣànà ló pe Naira Marley pé Mohbad fẹ́ para ẹ̀. Why tó jẹ́ pé Sam Larry, Naira Marley ni Àṣànà pè? Naira Marley tó sọ pé ó fẹ́ pa, Naira Marley tó sọ pé wọ́n threaten ẹ̀. Why tó jẹ́ pé Naira Marley yẹn ló tún pè? Are you all getting my point? Ó sọ pé Mohbad fẹ́ para ẹ̀. Ó wá wò pé ta ló lè pè kán bá sọ̀rọ̀. Ó ò pè yá ẹ̀, ó ò pè bàbá ẹ̀, Naira Marley ló tún pè. Make it make sense, Àṣànà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Locked himself in the room. This was after he made the video that I wanted to kill him. So and I was so concerned for him. So I called him to just try give him rest of mind. Like, what's the stress? If your family is stressing you out, leave. I had that record. I recorded that down. I don't know why. I just found it the other day.
Èèyàn kan sọ pé that was because he was in Marlian house. He was not in Marlian house again. Ẹ tẹ́ etí yín sílẹ̀. Naira Marley sọ pé wọ́n ti lọ láti 2022 ló ti lọ. He was not in Marlian house. Ashana purposely called him because Ashana need the evidence tó máa lò tó bá ti pa tán. Am I communicating? So they were not in Marlian house. He was not in Marlian house. Ẹ má máa mix nǹkan pọ̀. He purposely called him because ó ní evidence tó fẹ́ lò ń bẹ̀ tó bá ti pa Mohbad tán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Then again, they said when I came back to Nigeria, I asked to see him because I know he's been bugging out. I asked to see him. He came. Luckily, I was recording that conversation too. I was just trying to see what's wrong with him. Because by this time, I didn't know what was wrong with him. I was trying to get help for him.
Okay, when you were recording the conversations because he had made that video, alleging that you were after his life.
Yes, and then again, he wanted to commit suicide again. So it's a, you understand? It's a bit, I have to look out for him. So in the video, I was just trying to find out what is wrong with him.
Now, ẹ bá mi di bíbá mú o, ẹ̀yin èèyàn gidi tẹ̀ ń wò mí. Naira Marley said, and I quote, ó nígbà tó sọ pé òun fẹ́ para òun, ó sọ pé ìgbà tóun dé láti abroad, òun láti pè é pé kó wá rí òun. Ṣe ń gbọ́? Ó ní because I have to look out for him since tó ti sọ pé òun fẹ́ para òun. Ibi báyìí mo ti ní problem pẹ̀lú Elégùṣì. Mohbad lọ fẹjọ́ yín sùn ní police station. Ó ní Sam Larry sọ pé ẹnì kan wá pa òun. Kí ni nǹkan tí Elégùṣì ṣe láti protect Mohbad? Bó jẹ́ rọ́, bójú òótọ́, Naira Marley jẹ́ kó yé wa bíbá pé Mohbad ó fẹ́ commit suicide, ó lóun dẹ̀ láti máa protect ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí Elégùṣì, ìgbà tó sọ pé ó competition tó fi orúkọ ẹ̀ sí, eré wo l'Elégùṣì ṣá? Bó tẹ̀ jẹ́ pójú ayé àbí ojú tòótọ́ ni Naira Marley ṣe. Naira Marley ní, "I have to look after him because he wants to commit suicide." But reverse is the case. Kò ṣáà dárúkọ Naira Marley, but nínú petition ló dárúkọ Ọba Elégùṣì, yet Ọba Elégùṣì ò try láti protect ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I can be able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the line.
Ṣé gbọ́? Ẹ bá mi mú sọ́wọ́ yín. Ṣé ti gbọ́? Ó ní, "I was trying to help." Ó ní, "But Mohbad told me that it is only his dad and his mom that can understand him." Ibi tá a lọ gangan ni. Ìyábọ̀ tó sọ pé Naira Marley ló pa. Ṣé Naira Marley ti gbọ́ ṣá? Ṣé Ìyábọ̀ ti gbọ́ bíbáyìí? Àbí Ìyábọ̀ ò gbọ́ bíbáyìí? Ó nígbà tóun bá sọ̀rọ̀, ó ní òun ò lè understand ipe ìyá òun àti bàbá òun ló understand, which is Papa Lolo, oyún ọmọ àlè tó gbé wálé kò lè sọ síta because wọ́n ń dẹ́rù báyìí pé tó bá sọ síta, ayé à bàjẹ́ bí ayé Little Flush. Mo ti block ẹ bí yóò tún lo second line. Màá block ẹ, má worry. Màá block ẹ, má worry, ẹ má worry. Ẹ bá mi pè Ìyábọ̀, Sister Comfy, ẹ bá wa cut bí báyìí. Ẹ má worry, ó ti sá lọ. Màá block ẹ. My moderator is nẹ́yìn nẹ́yìn àdẹ̀rí nẹ́yìn. Ẹ má worry, màá block ẹ, má worry. Ẹ má jẹ́ kó distract wa. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe mbẹ̀. You know me, ẹ mọ̀ pé mi wà mi ní problem. Ẹ jẹ́ kó máa kọ nǹkan tó máa kọ. Please don't let them distract us, please. Ẹ jẹ́ kó máa kọ lọ. Ṣó ti yé yín? Ẹ má worry, don't let that distract us. I'm taking you somewhere, please. Ẹ jẹ́ kí n sún mẹ́yìn padà, kí n lọ play ẹ̀ fún yín.
Nǹkan àti miss nǹkan kan bẹ̀ yẹn. Ẹ máa gbọ́n sìn.
Alleging that you were after his life.
Ẹ máa gbọ́.
And then again, he wanted to commit suicide again. So it's a, you understand? It's a bit I have to look out for him. So in the video, I was just trying to find out what is wrong with him so I can be able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the
Ṣé ń gbọ́? Only when he said he wants to commit suicide, I called him to come, thinking I wanted to help. But he told me, he said only his mom and his dad can understand. Why tó fi jẹ́ pé bàbá àti ìyá ẹ̀ ló lè understand? Why tí Ìyábọ̀ ṣe lẹ ikú Mohbad mọ́ Naira Marley lórí? Why tó jẹ́ pé ìyá àti bàbá ẹ̀, kí ló dé tó fi jẹ́ ìyá àti bàbá ẹ̀? Ìtorí oyún ọmọ àlè lọ gbé wá fún. Ìtorí ẹ̀ lọ ṣe sọ pé wọ́n fẹ́ ju ọmọ sódò àti àṣànà. Ah! Spending, ibi tó bá wà ò ní nísinmi. Spending, gbogbo òótọ́ tó wà lọ́wọ́ ẹ tó o bá kó sílẹ̀, Spending, òkú Mohbad. Why did Spending said he wants to commit suicide in the prison? Why tí Spending fẹ́ para ẹ̀? Because ó ń dùn pé òun ò sótọ́. Ó ń dùn pé òun dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣojú òun, òun ò lè sọ. Mo mọ̀ pé wọ́n threaten ẹni náà because blogger Yamanegi sọ fún wa, ó ní wọ́n send message kan sí ẹ pé message yẹn is a life threatening message. Ó ní wọn ò mọ̀ pé ó ti bọ́ta ní prison. Ó ní wọ́n rò bí pé ìwà prison ni wọ́n send message yẹn sẹ. Message tó send sí ẹ̀dà Spending, Spending, tí ìdájọ́ bá dé, gbogbo yín lẹ máa forí kò. Mi ìfẹ́ mọ́ ẹ́ tẹ́ mọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Why tó jẹ́ pé ó sọ pé ìyá òun àti bàbá òun ló lè understand? Why tí Naira Marley ò lè understand? Bella Shmurda olórí burúkú ẹlẹ́nu bí ẹnu asín tó sọ pé gba station lọ. Why tó sọ pé Bella Shmurda lè understand? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Line of the video. So I said, "Okay, I'm going to speak to you. Let me speak to your mom and dad if they don't mind." He said, "Okay." That's when I went to his room. His mom and dad was in his room. I went to his room, which that
Ṣé gbọ́? Ó ní, "Let me speak with your mom and dad if they don't mind." Òun ni inú yàrá tó ti lọ bá yàrá Mohbad nìyẹn. Ṣé rántí tí Gistlover rọra cut ibi kékeré fún wa? Ṣé rántí? Ibẹ̀ yẹn ni ibi tó rọra tí ta ló fídíò bẹ̀ yẹn? Ibẹ̀ yẹn náà rọra cut fún Gistlover tí Gistlover sọ pé wọ́n lọ ń bẹ Naira Marley pé ìyá Mohbad àti bàbá Mohbad wọ́n kúnlẹ̀, wọ́n bẹ Naira Marley. Ìgbà tó bá rí full video, a rí pé wọ́n dúró ni, wọn ò kúnlẹ̀. Ṣé rántí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Video that's going round, which they cut the part they want to. I went to his room to speak to him, to speak to his parents to find out what's wrong. They said, yeah, the notice is not okay as well about something, something, but they need to take him to
Ṣé rí ibi tí mo ti ní problem pẹ̀lú Naira Marley ni. They said Mohbad was not okay about something, something. What is that something? Naira Marley, I am coming back to you. Ẹ jẹ́ ká gbọ́ tán. Only when I spoke with the dad and the mom, they said Mohbad was not okay. They said he was not okay because of something, something. What was the something? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Treat him or whatever. I said, "No problem. I don't have an issue, but just make sure you protect him. Don't let him run out and start making noise in the middle of the night. Don't stress him out." And I let him go with them.
Okay, so you said you have a recording of that incident.
Yes.
Are you willing to play that recording live now? Are you willing to play it for now the whole world to hear?
I can play the one that's on my brother's phone. I can find one to play. I can play one of the one.
Yeah, go ahead and play because you see, like this incident is not giving Nigeria a very good name, and the whole world.
Now, let me quickly go to Naira Marley. Mi fẹ́ play video Naira Marley, but I have a reason for playing this video. Naira Marley, I don't know you. I don't know anything about you, but the little I knew about you was mo ti máa ń gbórin Naira Marley, ṣe ń gbọ́ mi, ẹ má ṣì mí gbọ́. But ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, mo rí pé Ìyábọ̀ sáré bọ́ta, ó ní Naira Marley kan lọ cancel ẹ̀, ipò òun ló pa Mohbad. Ṣe rántí? Mo wá jókòó, mo wò ó, mo ní wáyé tó jẹ́ pé Naira Marley máa pa Mohbad.
Money to start with, Naira Marley was not in Nigeria. Àṣànà ló wà pẹ̀lú ọmọ yìí last minute. Wọ́n dẹ̀ kọ́kọ́ sọ fún wa pé ikú etí ló kú. Ta ló put narration yẹn? Why tí Ìyábọ̀ sọ̀rọ̀ nípa yẹn? Why tí Ìyábọ̀ béèrè àwọn tó kú? Àwọn tó wà pẹ̀lú Naira Marley, why tó ń tag Naira Marley pẹ̀lú ikú Mohbad? Wọ́n wá sọ pé torí nǹkan tí Mohbad sọ, àbí wípé tóun bá kú kó mú Naira Marley, but the same thing ló sọ fún Àṣànà pé tóun bá kú kó mú Àṣànà. But up till today, Ìyábọ̀ ń pamper Àṣànà, ó dẹ̀ ń ba ayé Naira Marley jẹ́. That is not the bone of contention now. Ẹ lọ ṣẹlẹ̀ pé gbogbo ọjọ́ tí mo ti ń ṣe chat mi, mo ní mo ò ní sọ pé Naira Marley ni because kò sí ọwọ́ Naira Marley mbẹ̀. Mo ní fún àwọn fídíò ta rí, Sam Larry là ń rí mbẹ̀. Nínú petition tí Sam Larry kọ, Sam Larry ò ever kọ pé Naira Marley ni. Ó ní Elégùṣì ló ní kó wá pa òun. Ìgbà tí Ìyábọ̀ dẹ̀ tún sọ̀rọ̀, Ìyábọ̀ ò call out Naira Marley pẹ̀lú full chest ẹ̀, but ó call out ọba Elégùṣì pẹ̀lú full chest ẹ̀. Am I communicating? Ẹ bá mi dìyẹn mú. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Naira Marley ni, Naira Marley, mo mọ̀ pé ẹni tọ́lọ́run bá gbéga, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Ṣọdẹ̀ rí Naira Marley, ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀. I know you are a guy with a little words, Naira Marley. Ṣorí nǹkan tí mo ṣe play video yìí, máa sọ lẹ́ni. You will not have not been talking about you. Mo wà lórí Instagram 3 days ago. Naira Marley gbé fídíò kan sí, no, ó gbé fọ́tò sí, ó kọ ọ̀rọ̀ sí. Tẹ́ bá rí bọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní gbé bọ̀bọ̀ ìṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Naira Marley ṣépè. Wọ́n ní ó ti lulẹ̀, ó ti lulẹ̀, you don't have a future again, wọ́n ti bà ayé ẹ jẹ́, wọ́n ti ṣe kíní kan, get out, apààyàn, àṣe kíní kan. Ṣẹ́rí, mo ti sọ fún yín, Nigerians, they are quick to castigate. Ìgbà tẹ́ bá ń pe Naira Marley lápàyàn, tẹ̀dẹ̀ ń pamper Àṣànà. Àṣànà wà mẹ́gbà tí Mohbad kú. Àṣànà mọ ikú tí Mohbad kú. Irọ́ táṣànà ti pa lórí ikú Mohbad àti lé ní irọ́ 25. Mo wá rí gbogbo kinní yẹn, mo ní wáyé táwọn Nigerians ń attack bọ̀bọ̀ yìí. But Naira Marley, do you know why they will continue to attack you, Naira Marley? Because you are not talking, Naira Marley. Naira Marley, you are not talking. You don't need to talk to the bloggers. Even nílùú tí mo wà yìí, gbogbo yín ṣe ń gbọ́ mi. Ẹni tó pààyàn gan, wọ́n yìí máa fún l'opportunity kó sọ̀rọ̀. Ẹni tó jẹ̀bi gan, wọ́n yìí máa fún ní opportunity kó sọ̀rọ̀. Naira Marley, you are not talking. You might say, "Okay, àwọn lọ́ọ̀yà mi ló ní kí n má sọ̀rọ̀." Naira Marley, you need to talk. Keeping quiet, keeping mute will not help you. You don't need to come and talk to me. You don't need to go and talk to any blogger. You can talk to VDM. Talk. Naira Marley, speak your truth. Speak your truth, Naira Marley. Keeping mute, people think you know a lot about it, which I know you don't know. Because you said something in this interview. You said even Sam Larry and Mohbad, they are more closer with each other than you. Ó sọ pé Sam Larry àti Mohbad, wọ́n close mọ́ra wọn jù wọ́n gan lọ. Oní tó bá jáde ńgbà míì, ó máa gbé lọ kọrin, kò ní sọ fún ẹ. Sam Naira Marley, keeping quiet will not help you. Ẹni tó bá mọ Naira Marley, ẹ fún mi ní nọ́mbà ẹ̀, èmi fẹ́ pé kí n bá sọ̀rọ̀. Ẹ bá mi tag Very Dark Man, mo máa call Very Dark Man náà out lálẹ́. Ẹni tó bá ní nọ́mbà Naira Marley kó fún mi, èmi máa bá sọ̀rọ̀. Mo ò ní kó wá iye nǹkan tó mọ̀ lórí bíbá yìí, but he needs to talk. He needs to talk. Naira Marley, kò sẹ́ni tó lè mú ẹ wálẹ̀ lóòótọ́, but remember pé ibi tẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Oríyọmí gan sọ́njọ́ yẹn about 2, 4 weeks ago, ìgbà tó ṣe public interview ní London, ó ní gbogbo yín, wọ́n pa Mohbad tán, and he ran to the barrister. You all know the son, you know the son. Only the chief suspect, which is Ashana. Oríyọmí gan mọ̀ ipe Ashana ni chief suspect. Why tó ṣe ń lẹ́kùn Mohbad mọ́ Naira Marley? Can we blame them? No.
Because he's refusing to talk. I know he knows a lot. He knows a lot. But why is he not talking? Naira Marley, it is time you talk. Keeping quiet, you are not helping issues. Kò sí nǹkan tó bá gbé sí, tó bá gbé orin gan sínsìn, ìwọ àti bọ̀bọ́ yẹn, ọmọ kékeré tó tírín yẹn, ìwọ ẹjọ́ ń promote ara yín. I know we are still watching you. I'm still supporting you. But many people wọ́n ti zero mind wọn lórí ẹ. Naira Marley, mo mọ̀ pé o máa ń kírun, mo mọ̀ pé o máa ń gbàdúrà gan, o súnmọ́ Ọlọ́run. I know for that. Mi mọ̀ ẹ́ o, but I know you for that. Zino, thank you, sis. Ìwọ àti Zino, tí Zino bá kọrin, ẹ promote ẹ. Nobody, it's just few of your Marlians. Naira Marley, I know you pray to God, but Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Naira Marley, if you think God is gonna fight your battle, God fight battle lóòótọ́, but ibi tó ti bà ẹ́ lórúkọ jẹ́ dé ńkọ́? You will get to some places, àwọn èèyàn máa fojú apààyàn wẹ́. Naira Marley, Naira Marley, it is high time you talk. Please. Please, you don't need to come on my platform to talk. Talk to VDM. You can put it in a recording. I can play it on my platform. Your lawyer will tell you not to talk, but you don't need to keep mute. We need you to talk, Naira Marley. You are not talking. You are not. You are not talking. Tí ò bá ṣe pé Ìyábọ̀ Òjó gan fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ tí máa play fún yín sìn. Ànímọ̀ ẹ̀ pé òun àti Naira Marley gan wọ́n ń jà. Àbẹ́mọ̀. Ànímọ̀ ẹ̀ pé wọ́n ń jà. Ẹ jẹ́ ká máa, mo ti kúrò lọ́dọ̀ tiẹ̀.
Sam Larry, Sam Larry.
Mo ti kúrò lọ́dọ̀ tiẹ̀. Àbí? Now, ẹ jẹ́ ká, mo tún fẹ́ play ìmí fún yín. Ẹ máa gbọ́.
Is it that same Sam Larry, mo ní Sam Larry, Naira Marley tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀? Àbí? Tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Even my children go to his house. That I was thinking is a sensible person. That will be giving them to take. Be putting it in their food and in their drinks. Is it that kind of person you want me to support? Àní kàràgbà.
Ṣé ń gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Àbí kí n tún play? Ó ní, is it that Naira Marley tí máa ń rán àwọn biological children mi àti àwọn adopted children mi tí máa ń rán wọn lọ sọ́dọ̀ ẹ̀, ó máa fún wọn ní drug directly, á tún fi sínú oúnjẹ fún wọn? Where is our evidence? Where is our evidence? Ó wá pa gbogbo ọ̀rọ̀ ìmọ̀ Naira Marley. Naira Marley is still keeping quiet. Naira Marley, we are not putting this under the carpet. This is a big allegation. That is why nobody is listening to you. That is why táwọn èèyàn fẹ́ gbọ́ nǹkan tó sọ, Naira Marley, because this is a big allegation, and until you clarify this allegation, nobody will believe you, nobody will trust you. Ẹ jẹ́ ká tún gbọ́. Àwa ò dẹ̀ mọ̀ pé ìjà tara tiẹ̀ ló ń jà. Ibi làṣírí ẹ̀ ti tú pé ìjà rẹ̀ ló ń jà. Ẹ jẹ́ n tún rewind fún yín kẹ́ gbọ́. Ẹ wo bó ṣe múra kíkankíkan. Èmi náà sọ, èèyàn méjì ni Mohbad sọ pé kán mú tóun bá kú. Why tó jẹ́ pé voice note yẹn, Naira Marley nìkan ló attach ẹ̀ mọ́? Gbogbo ara tó gbé tó fi bá Naira Marley jà, why tó ṣe ń fa àṣànà mọ́ra? Why tó ṣe ń fi àṣànà sábẹ́? Why tó ṣe ń promote àṣànà? Ṣé etí ẹ̀ di ni kò gbọ́ voice note tí Mohbad play ni? Ẹ jẹ́ kí n tún play fún yín kẹ́ gbọ́.
Is it that same Sam Larry, mo ní Sam Larry, Naira Marley tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀? Àbí? Tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Even my children go to his house. That I was thinking is a sensible person. That will be giving them to take.
Ṣé ń gbọ́?
Be putting it in their food and in their drinks. Is it that kind of person you want me to support? Àní kàrà gbà fún ẹ.
Okay, this is the problem I have with this girl. Ó sọ pé ṣé ẹ tó máa ń fi egbògi olóró sínú oúnjẹ àwọn ọmọ ẹ, tó tún máa ń fi sínú drink wọn ló fẹ́ kó support? Now, ó ṣe ti bá Naira Marley ja ìjà yẹn, kó ti gbé lọ sí court, kó ti bá ja ìjà yẹn. Why tó gbé ìjà yìí pé Naira Marley máa ń fi egbògi olóró sínú oúnjẹ, why tó gbé wá sínú justice for Mohbad?
Ṣé ti rí pé ó fi ìwà ẹ̀wọ̀n bí báyìí? Ìwọ àti Naira Marley, ẹ ti ní kwanta láàrin ara yín tí ò kan àwa. Mi ìfẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ ò ṣe fèsì ẹ̀ kó gbé lọ sí kóòtù ńgbà yẹn. Kí lóye tó ń dúró díjọ́ tó máa ṣẹ̀ sí ẹ lọ́wọ́ tí ò dẹ̀ ṣẹ̀ sí ẹ lọ́wọ́? Ìtorí ẹ̀ ló ṣe mọ̀mọ́ sọ pé kó cancel ẹ̀, kó cancel ẹ̀. Ìwọ ò ṣe ní kó cancel lọ àṣànà. Ṣèbí Mohbad ní tóun bá kú náà, kó mú àṣànà, àṣànà pẹ̀lú ẹni tó pa òun. Ó bá ti bá Naira Marley jàjà yẹn, èyí tó fi gbé wá sínú justice for Mohbad, tó wá sọ pé àwọn aládàá justice rú, ìwọ ló dàrú, because ìjọ tó sọ̀rọ̀ ilé mi gangan padà lẹ́yìn ẹ̀. Èmi gangan ń ṣe ẹ, mo máa ń ṣe ẹ, mo máa ń gbàdúrà fún ẹ. Lọ wo previous video. Èmi gan máa advice ẹ pé kó rọra ṣe o, má jẹ́ kán attack ẹ o. Èmi gangan support ẹ. Ìjọ tó ṣe fídíò yìí ni mo padà lẹ́yìn ẹ. Mo rí pé personal vendetta tó ní pẹ̀lú Naira Marley, òun ló jẹ́ kó máa ja ìjà tó ń jà. Ó jà pé ìtorí o jẹ́ activist, ó jàjà abiyamọ, ó jà ìjà pé mo fẹ́ gba justice fún Mohbad. Ó jà ìjà pé ìkùnsínú tó ti ní fún Naira Marley, ó wá rí opportunity, ó wá dúró síbẹ̀. Ìjà tó jà nìyẹn. Am I communicating? Ẹ jẹ́ ká máa play.
And the Naira Marley and Sam Larry that you are supporting, eh? They have plenty plenty case to answer to. Torí èmi gan, àwọn ọmọ mi tó lọ lé ẹ tó spike drink wọn, which two or three people have testified and they were there. Èmi gan sì ní case yẹn lọ́tọ̀ mi.
Ṣé ń gbọ́? Ṣe ti rí pé ó ti mix case up fún wa? Ó ní ṣé Naira Marley àti Sam Larry ni mo fẹ́ gbèjà? Ó ní èmi gan ní case pẹ̀lú ẹ̀. Ó ní they have a lot of case to answer. Ó ní ṣé àwọn tó jẹ́ pé àwọn ọmọ mi lọ síbẹ̀ tó ń lé nǹkan sínú oúnjẹ àti drink wọn. Now, Ìyábọ̀, let me burst your bubble. Naira Marley lives all his life in abroad. He knows what is called consent. If your children had not consented to Naira Marley giving them egbògi olóró, kò ní lé ẹ̀ fún ọ. No, make it make sense, Ìyábọ̀. Kí ló dé tí Naira Marley ṣe fẹ́ lé oúnjẹ wọn pẹ̀lú egbògi olóró? Ṣó fẹ́ rape wọn ni? Ṣó fẹ́ bá wọn sùn ni? Ṣó fẹ́ fi tipá bá wọn lò ni? Ṣó fẹ́ gba owó ọwọ́ wọn ni? Àbó fẹ́ jà wọ́n lólè? No, make it make sense. Naira Marley ti gbé lu òyìnbó, ó mọ nǹkan tó ń jẹ́ consent. Ó máa béèrè lọ́wọ́ wọn ní ìyẹn tó wáyé pé lóòótọ́ ló ń sọ. Ṣe é fẹ́ àbẹ́ ẹ̀ fẹ́? Náà mo dẹ̀ ti sọ nǹkan kan síwájú. Ìyábọ̀, kí ló dé tó jàjà yẹn? Ó ṣe ń dúró dijọ́ tí Naira Marley bá ṣẹ̀ tí gbogbo ayé bá dúró sórí ẹ̀. Ìwọ ò bá ti jàjà yẹn, ó bá má. Mo fẹ́ bá Yèyé Judy dancing. Yèyé Judy ti ṣẹ̀ mí. Wọ́n wá sọ pé Yèyé Judy ṣe nǹkan kan. Mo wá lọ gbé ìjà 10 years ago, mo wá gbé wá sínú justice for Yèyé Judy. Ẹ get mi ṣá? Ìyábọ̀ had a personal vendetta with Naira Marley. He was waiting. He was waiting. Ṣe pé nǹkan tó ṣe nígbà Bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn? Àbẹ́mọ̀ mo yìí máa sọ kíní ẹ̀ dè ní. Ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ní princess pè, kò ṣe pé àwọn èèyàn tó kù. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló pè. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló pè pé má bọ̀, má bọ̀, wá wo nǹkan, wá wo nǹkan. Kò ṣe pé àwọn tó kù. Ṣe bó oríṣiríṣi àwọn ọmọ ní tíátà ló mọ̀. So definitely wọ́n ti jọ gossip nípa Bàbá Ìjẹ̀ṣà. Ó wá ready láti set it up. Wọ́n wá ní má bọ̀, má bọ̀. Ó ṣe jẹ́ pé òun ló pè. Naira Marley ti ṣẹ́ ẹ́. Ó bá ti jẹ́ ká rọra wá justice wa jẹ́jẹ́ kó má dàpọ̀. Ó bá lọ bá, ó bá ti gbé, kò ń ṣe inú bíbá ló ṣe máa sọ pé Naira Marley ní case tó fẹ́ answer. Ìjà méjìlá ń jà yìí. Ìjà pé ó lé nǹkan sínú oúnjẹ àwọn ọmọ ẹ̀, ó ti yàtọ̀ sí pé ìjà pé ikú wo ni Mohbad kú. Ṣùgbọ́n wọ èdè Mohbad náà ló di ẹ̀, kò ṣàṣẹ tó kọwọ́ bọ̀ ẹ lẹ́nu. Ó ṣì sọ ní. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi. Mi sì bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi rárá. Ẹ jẹ́ kó ṣe case.
Ṣẹ́tírí mi tí bẹ̀rẹ̀ sí bá wọn po case tèmi. Ẹ jẹ́ kó ṣe case Mohbad tán. So why did you mention it in justice for Mohbad? Why tó ṣe mú case ẹ wá sínú justice for Mohbad? O ò ṣe já case ẹ kọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀, o ṣe ń dúró dì sí. Ẹ get mi ṣá? Ẹ jẹ́ ká máa play lọ.
Títí wọn tán kémi tó fi tèmi kùn. Ó ti yẹ ń sìn because there's no distraction. Let's take it one at a time.
You've already distracted us. Òpònú, Ayírádà. Ayírádà, you've already distracted us. You said let's take it one at a time. You have already distracted us. Mo ń bọ̀.
Ó sọ pé, "I don't want distraction." So why did you mention it? Why did you talk about it?
Sam Larry.
Mo ń bọ̀.
Mo ní Sam Larry, Naira Marley case to answer to. Torí èmi gan, àwọn ọmọ mi tó lọ lé ẹ tó spike drink wọn, which two or three people have testified and they were there. Èmi kan sì ní case yẹn lọ́tọ̀. Mi ìtẹ̀tí bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi. Mi sì bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi rárá. Ẹ jẹ́ kó ṣe case títí wọn tán kémi tó fi tèmi kùn. Ó ti yẹ ẹ́ sìn, because there is no distraction. Let's take it one at a time.
Ó ní ẹ jẹ́ kó ṣe case wọn tán kémi tó fi tèmi kún. Kí ló dé tó ṣe wá di odi látijọ́ yìí? Ó mà tí ì ṣe case yẹn. Ó mà tí ì ṣe case yẹn. Ọlọ́run á mú gbogbo yín. Mo fẹ́ gbé yín débì kan now. Mo ń bọ̀, ẹ má bínú, mo ń bọ̀, ẹ má bínú. Yeah, mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, mo ń bọ̀. Yeah, mo fẹ́ play nǹkan kan fún yín ni.
I will share the same iCloud.
Ẹ má gbọ́ o.
Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Ẹ pa mí ìwọ. Tó bá pa mí, tí bá kú lé mi, wà láìpàlà ò ní dé gbogbo láìpẹ́. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi pé mo wà lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìjọba mi ń ṣe mí gan. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà, ẹgbẹ́ mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi é sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi.
Ṣé ń gbọ́?
Má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ máa ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead. So.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But only WhatsApp me share law. Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi?
Ṣé gbọ́?
Where is my other WhatsApp that we share the same? That we share the same.
Ṣé gbọ́? Where is my other phone? Ẹ má gbàgbé pé fóònù yẹn ni Paul sọ pé ó fi àwọn nǹkan kan wọ̀nyí nínú fóònù yẹn. Where is my other phone? Ìyẹn ló fẹ́ post tí n bá ti kú tán. Ibo ni Ìyábọ̀ wà? Ṣé Ìyábọ̀ ò gbọ́ gbogbo eléyìí ni tó fi ran yín mọ́ Naira Marley? Àní agbára tó lò fún Naira Marley yẹn, kó bá wa lò ó fún Àṣànà náà. Kí ló dé tó ń pamper Àṣànà tó wá sọ pé Naira Marley ló pa Mohbad? Kó make it make sense, please. Ó ní where is my, ẹ má gbàgbé pé fóònù yẹn ni Àṣànà lọ jí lọ́dọ̀ ya Mohbad tí mo sọ fún yín, tí Kàrímọ́ náà confirm, fóònù yẹn ló lọ jí. A lot wà nù fóònù yẹn. Ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn olórí burúkú ọlọ́pàá nìyí. Ẹ sọ pé ẹ ń ṣe investigation, tàná investigate? Ṣọ́ ń lọ síbi tí homicide ti ṣẹlẹ̀? Ìjọ tí Mohbad kú, ṣọlọ́pàá lọ sínú ilé yẹn? Ọlọ́pàá ò débẹ̀ rárá. A máa débẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My cloud with me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Tó bá pa mí, tí bá kú lé ní, wà láìpàlà ò ní dé gbogbo láìpẹ́. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi pé mo wà lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, Ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan bá mi ṣe mí gan. Mo ń kú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi ẹ́ sọ́wọ́ náà, pé mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́ ìyá ẹ, ó máa.
Ṣẹ̀rí pé ó ti sọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Àṣànà. Àṣànà, why are you coming for us? Why are you reporting people analyzing this chat? Mohbad said it. Òun la tún gbọ́ mi báyìí. Ó ní tó bá pa mí. Mohbad sọ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Ọ̀rọ̀ yẹn deep. Ibo ni Ìyábọ̀ fi etí ẹ̀ sí? Ṣé Ìyábọ̀ fi ọjọ́ kan pe ọmọ ìpè wá? Báwo ni ọmọ yìí ṣe kú? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Jẹ́ ó máa jẹ́ forever. Wo ó máa ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ máa ṣe èmi àti tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọmọ, ó máa regret ẹ̀ for the whole life. Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my living God. I know you will not see anything.
Ṣọ̀bẹ̀ pé Àṣànà, Mohbad ti sọ o. Ìtọ́yẹ̀ mo ṣe máa ń sọ fún ẹ pé mo ò fẹ́ mọ ẹni tó mọ̀. Mohbad ti sọ fún ẹ, you will regret it all your life. Inú ẹ̀ ò dùn, ò láyọ̀. You will regret it all your life. Mohbad said it. Rántí pé prophet ló ń bá sọ̀rọ̀ yìí. Ó ní tí n bá kú, ò ní nísinmi. You will regret it all your life. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuffs are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is
Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tó mú fóònù Mohbad? Bàbá yóò tí ì kú, kí ló dé tó mú fóònù ẹ̀? Kí ló dé tó sáré yọ gbogbo nǹkan tó wà ńbẹ̀, àwọn evidence? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí tó bá ti pa mí tán, ló máa post conversation mi ló fẹ́ post.
Ẹ má gbàgbé pé yèyé Yamanegi sọ, ó ní bọ̀bọ́ ẹ̀ ti mọ̀ ẹ́ pé òun máa kú. Ó dẹ̀ tún sọ bíbá yìí, ó ní ṣé nǹkan tó wà nínú ẹ̀ ló fẹ́ post tẹ́ bá ti pa mí tán? Báwo ló ṣe mọ̀ ẹ́ pé òun máa kú? Báwo ló ṣe mọ̀ ẹ́ pé òun máa pa òun? Ẹ má gbàgbé pé Paul sọ pé ó fi àwọn nǹkan kan wò òun nínú fóònù ẹ̀. Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní ṣé nǹkan tẹ́ fẹ́ post ní tí bá ti kú tán? Ó ti mọ ẹni tó ń bá deal. Ó ti mọ̀ ẹ́ pé ọmọ street lòun bá deal. Ó ti mọ̀ ẹ́ pé transformer Lẹ́kì lòun bá deal. Ó ti mọ̀ ẹ́ pé ṣòbò lábàṣà olóbò power bank lòun bá deal. Ó ti mọ̀ tán. Ó ní ṣé nǹkan tó fẹ́ post ní tí ń bá kú tán? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tàbí wo ohun mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn wà láìtàláì.
Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, kí ló dé tí à emphasize lórí voice Ìyábọ̀? Kí ló dé tó bá wa gbé voice yìí? You have your reason for fighting for justice for Mohbad. You have your reason, and your reason is just to fight Naira Marley. Your reason is to fight Naira Marley because look at this heavy evidence. Ìwọ àtàwọn ẹbí ẹ ti ń ṣe tipẹ́. Ṣé wọ́n ti pa èèyàn lójú Mohbad rí ni? Ṣé torí ẹ̀ láyé ẹ ṣe ń já ni? Ṣé torí ẹ̀ ní ò ṣe lè sọ̀rọ̀? Ó ní ìwọ àtàwọn ẹbí ẹ ti ń ṣe tipẹ́. Ó ní tèmi lẹ máa fi ṣàṣemọ́. Aṣáná tí wọ́n àti Jùmọ̀kẹ́ bá tún rí ẹlòmíì pamọ́ lẹ́yìn Mohbad, ẹ má ẹ má ẹ ẹ ẹ ẹ má ẹ má ẹ pè mí ní ọmọ àlè. Apá mú ẹ ló ti pa yẹn, kó dẹ̀ lọ gbé kó lọ jẹ́. Apá mú ẹ ló ti pa yẹn, lọ gbé kó lọ jẹ́.
Kí ló mú Mohbad sọ pé tíwọ àtàwọn family ẹ bá ti ń ṣe tipẹ́? Ṣé Mohbad ti ká èèyàn mọ́ wọn lọ́wọ́ rí ni? Ṣé wọ́n ti pààyàn lójú ẹ̀ rí ni tí ò lè sọ̀rọ̀ síta? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Swear to my living God. Wàláì táwọn lè máa fi ṣe kẹ́yìn àwọn tó ń kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ̀ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry.
Ó ní aṣọ tí mo ní mo wọ̀, òun ló lọ gbé sí mi lórí. Ṣó fẹ́ pa mí ni? Ṣógun fẹ́ pa ẹ́ ni? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ẹ bá wa bí àṣànà, aṣọ wo ló gbé sí ọmọ yìí lórí tọmọ ìka mọ́bẹ̀? Aṣọ wo nìyá àgbà fún? Ṣaṣọ tó máa ti ń gbé sí lórí ni kó bá fi owó mọ bàbá àtìyá ẹ̀? Ṣé aṣọ tó máa ti ń gbé sí lórí ni tó máa gbé bàbá ẹ̀ ṣépè lójú ẹ̀ tí ò lè sọ̀rọ̀? Ṣé aṣọ tó gbé sí lórí ni tó fi ra acres of land sí Kòròdú tí Jùmọ̀kẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó sọ pé kò ralẹ̀ kankan, tí Kàrímọ́ dẹ̀ confirm fún wa? Ṣé aṣọ yẹn ló máa ń gbé sí lórí tó bá ti fẹ́ parí iṣẹ́ fún ni tó wá pè é ní wèrè? Ṣé aṣọ tó ń gbé sí lórí nìyẹn tó fi ń yí padà tó ń sọ pé wèrè ni? Àṣànà, ìyá Mohbad ló sọ, kò ṣe mí. Ó ní Pápá Lolo ò ní kú, Pápá Lolo ò ní rùn. Ó ní ṣùgbọ́n wo obìnrin bíi tiẹ̀ lòun gbàdúrà kí Pápá Lolo fẹ́. Ẹ ò lè ṣàmì. Àṣànà, make it make sense. Ó ní Pápá Lolo ò ní kú, Pápá Lolo ò ní rùn. Ó ní Pápá Lolo á dàgbà. Ó ní tó bá dìgbà tó máa fẹ́yàwó, irú obìnrin bíi tiẹ̀ ní kí Pápá Lolo fẹ́. Ó mọ nǹkan tó ti fojú obìnrin yẹn rí ni, tinútinú ló fi gbé ẹ ṣépè. Màá bẹ́ẹ̀ pílì ẹ̀ bí yóò ti gbàgbé, màá pílì ẹ̀ tí n bá ṣe tán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n ṣàgbà mi àbí wọ́n ti bá kú lé ní gbogbo ayé pátápátá ni wọ́n ṣàgbà sí wàhálà.
Ìwọ tó bá ti gbé obìnrin lórí ayé ẹ ti bàjẹ́ finally. Wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn mẹ́ẹ̀.
Yeah.
Where is my other one?
Ṣe ti gbọ́ náà? Mo fẹ́ sáré gbé yín débì kan, mo tún fẹ́ play nǹkan kan fún yín. Ẹ má worry, ẹ má bínú o, nǹkan pọ̀ tá a máa play lé ni. Bọ̀. Ok, no, eléyìí kọ́ mi ní ìdílé. Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Yeah. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá la fẹ́ lọ sìn. Ṣó ti yín? Mo dẹ̀ yín gbé yín lọ síbì kan. Mo fẹ́ ká gbọ́ statement àwọn ọlọ́pàá. Mo ní question tí mo fẹ́ bi àwọn ọlọ́pàá, because ìgbà tí Mohbad kú, Sam Larry stated, and I quote, ó ní "All stations settled." Ó ní "All stations settled. It is not by mistake." Ó ní "It is a true life story." Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní all stations settled. Òun ló mú àwọn ọlọ́pàá, because mo ò mọ reason táwọn ọlọ́pàá ṣe máa wá ka nǹkan báyìí fún wa tí wọn ò ṣe investigation. Investigation wo lọ́lọ́pàá ṣe? Ìgbà tí bàbá sọ fún ọlọ́pàá ní police station pé Mohbad ti kú o, ṣọlọ́pàá tẹ̀lé bàbá lọ? Kàkà kan tẹ̀lé bàbá Mohbad lọ, wọ́n lé bàbá yẹn dànù ni. Wọ́n ní kó máa lọ, àwọn ò fún ní police report. Ẹ jẹ́ ká gbọ́.
To attend the concert in Ikorodu on 10 September 23.
Ọlọ́pàá ló ń sọ̀rọ̀.
Attempt to punch Ibrahim during their physical brawl. Mohbad hit and broke the rear side glass, causing him injury on his right hand.
Ṣé gbọ́? Mohbad hit the back of the Prado, causing him injury. This is a statement the police did not confirm. Police ò pé gbogbo àwọn suspect kan interview wọn. Nǹkan tí Àṣànà sọ fún wọn based on ní pé bàbá ọmọ ẹ̀, nǹkan tó ní kó gbọ́ lẹ́nu ẹ̀ ni. Nǹkan tí Àṣànà sọ fún wọn náà wá sọ síta. Wọn ò interview Prime Boy, wọn ò interview gbogbo wọn. Ṣe rántí pé ńjọ́ yẹn, nígbà tí daddy best caller wa tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Spending, Spending ká lòlò ni, ó lóun ò rí, ó lóun gbọmọ dání ni, ó di agbọmọjó. Àní a nídìí láti pe àwọn ọlọ́pàá. Why tọ́lọ́pàá ṣe ń ka nǹkan without making their investigation? Why tí àwọn ọlọ́pàá ṣe wá gbé irọ́ fún wa? Wọ́n ní ó fi ọwọ́ fún mọ́tò lẹ́sẹ̀. Ṣe rántí pé blogger Yamaneg Sọ pé Mohbad wọ ring. Mo ti ní fídíò bí tí Mohbad ti lọ ṣe show, kò sí ring kankan lọ́wọ́ Mohbad. Spending dẹ̀ parọ́ pé Mohbad wọ ring. Ta ló kọ script fún Spending? Spending apanimayọ̀dà, ta ló kọ script fún? Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ àwọn ọlọ́pàá lọ. Ọlọ́pàá did not make any investigation. Ṣé àwọn ọlọ́pàá ta fẹ́ trust ni? Ṣé àwọn ọlọ́pàá ta fẹ́ believe náà nípa DNA rèé? Everything tí bàbá Mohbad bá fẹ́ nípa DNA ní kó ṣe fún un. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. This was the same story tí Spending fún wa, not until ìgbà tí best caller tó interview ẹ̀, tó drill ẹ̀ fún bíi 2 minutes, ó ń ká lòlò ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
For those of you that will be interested in, can look at the picture. That's the picture of the vehicle, the damage that led to the injury on Mohbad. Okay, you can circulate.
Now, wọ́n ya fọ́tò Prada kan, mo fẹ́ gbé sókè kan má lọ mú fídíò wálẹ̀. Wọ́n ní injury, ó níbẹ̀ ni Mohbad ti rí injury. Ẹ wò mí, ìgbà tí Yèyé Yamanegi máa sọ̀rọ̀, ó ní Mohbad ṣe báyìí. Ṣe rántí? Ó ní fist, fist. Ibo ló ti show injury Mohbad? Ọwọ́. Injury ọwọ́ Mohbad yẹn kò dẹ́ ṣe alẹ́jọ́ yẹn lónìí. Injury yẹn ti wà lọ́wọ́ ẹ̀ kó tó lọ fún orin tó lọ kọ yẹn. Ẹ má gbàgbé, Yèyé Yamanegi sọ pé fist, ó ló fún kíní ẹ lẹ́sẹ̀ báyìí, ó ló fún lẹ́sẹ̀ báyìí. Ṣé ń gbọ́? Meanwhile, ọlọ́pàá ń sọ fún wa sí pé àwọn ní evidence tó fi fọ́ gíláàsì yẹn. Ṣé bí lọ́ fi fọ́ ni àbí bí lọ́ fi fọ́? Because egbò tó fi wọ̀n wá, ọwọ́ legbò wà, egbò sí ń bíbà. Script tó kọ, tó bá wá sọ fún mi pé gíláàsì mọ́tò yẹn fọ́, á jẹ́ pé gbàtọ́ délé lọ fọ́, kán lè rí evidence. Because ẹ lè sọ fún mi sẹ́ pé ọwọ́ Mohbad báyìí, tó bá lè yẹ pọ́wọ́ ló fọ́, ibi ló ti jẹ́ ká rí ẹ̀jẹ̀. Kò ń ṣe ọwọ́ Mohbad, kò ń ṣe àmẹ̀ ló ti jẹ́ ká rí ẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mr. Soso Soberekon is the show promoter who invited Mohbad to perform at Ikorodu to promote his product, the General Bitters, on the night of 10 September 23, where the fight that led to the injury and subsequent chains of events started.
Ok, ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn ọlọ́pàá again ni sórí wọn tó ń kọ mute yẹn, mo máa block ẹ. Jẹ́ tẹ̀ block ẹ, ẹ jẹ́ block ẹ, because mute yẹn ń distract me. Let me block him. Ẹ jẹ́ block ẹ nínú, mo ti block ẹ. Ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn Nigerian police ni, abẹ́gbọ́n mi, wọ́n ní there was a fight. Ṣé Nigerian police béèrè evidence of the fight? Because we all live in a computer world now. We live in a social media world. Mo sọ fún yín pé Sàló ni màmá fi ṣe case study. Wọ́n ní wọ́n yìnbọn fún Sàló lẹ́sẹ̀, gbogbo fídíò lọ káàkiri orí internet. Ìjà wá ṣẹlẹ̀ ní Kòròdú. Àwọn ará Kòròdú ò ń ṣàròkò, gbogbo wọn ló ń lo fóònù tó ní fídíò, tó ní kámẹ́rà. Ìjà wá ṣẹlẹ̀ ní Kòròdú, ká má rí fídíò ẹyọ kan. Ọlọ́pàá olórí burúkú iná, ó dẹ̀ bọ́ síta with his full chest, ó dẹ̀ sọ pé ìjà ṣẹlẹ̀ ní Kòròdú. Did this policeman ask for evidence? Evidence to show us there was a fight? Wọn ò rí evidence o. Based on nǹkan tí Àṣànà sọ fún wọn, òun ló wá gbé sọ fún àwọn Nigerians, òun náà ló mú wọn tó ń sọ autopsy di inconclusive. Am I communicating? Did the police ask for evidence? Wọn ò rí evidence. Wọ́n dẹ̀ ń bọ́ta wá sọ pé there was a fight. Ká má rí fídíò ìjà kankan, ká má rí fídíò ìjà kankan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
From. He has given detailed statements. Mr. Omoni Temidayo Raphael, aka Zlatan. He was one of the musicians that performed at the same event in Ikorodu on that night. Engineer Chinaka Jesse is the deceased neighbor whose vehicle was used to rush him to the hospital.
Ṣé ti gbọ́? Ẹnjìnìà Chineke, wọ́n ní mọ́tò ẹ̀ lọ fi gbé Mohbad lọ hospital. Ṣàbẹ̀ pé I get to know pé Neighbor sọ pé mọ́tò Mohbad ló fi gbé lọ. Ṣe rí pé àwọn ọlọ́pàá yóò ṣe investigation? Ibi tí mò ń lọ gangan ni. Ṣe rí pé wọ́n ṣe investigation? Because tó bá ṣe investigation ni, ó jẹ́ kó lọ bá neighbor yìí pé ṣé mọ́tò yín ló fi gbé lọ? Because Engineer Chineke ó ti sọ pé mọ́tò òun kọ́ ló lò ó, sọ pé mọ́tò Mohbad ló fi gbé Mohbad lọ. Ṣùgbọ́n ọlọ́pàá yìí bọ́ síta. Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn Nigerians. Ẹ bá wa wá Engineer Chineke. Engineer Chineke ó sọ pé mọ́tò òun kọ́ ló lò, ó ní mọ́tò Mohbad ló lò, based on irọ́ tí Àṣànà ṣẹlẹ̀ pé irọ́ yìí làṣànà wa tó wá sítà fún wa. Based on irọ́ tí Àṣànà wa pa, ọlọ́pàá yìí náà dẹ̀ sọ pé Engineer Chineke, mọ́tò Engineer Chineke náà fi gbé Mohbad lọ hospital. Make it make sense. Ẹ dẹ̀ pera yín ní ọlọ́pàá. Àbájọ tí Nàìjíríà rí bó ṣe rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
When he became unconscious. Dr. Olushola Joshua.
Now, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Wọ́n fi mọ́tò Engineer Chineke, wọ́n fi gbé lọ sí hospital when he became unconscious. Láti Ìkòròdú, ẹlẹ́yọ̀ fọwọ́ gbá gíláàsì mọ́tò profusely. Ibi ni mo ti mú profusely, ó yìí máa sọ profusely. Ok, ẹ jẹ́ ká débẹ̀ kí wá analyse ẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n fi gbogbo Ìkòròdú sílẹ̀ títí dé Lẹ́kí. Wọ́n wá gbé mọ́tò Engineer Chineke. Mohbad ní mọ́tò, ó kàn máa lọ rent Prado ni o. Why tó ń ṣe lo mọ́tò Mohbad? Why tó jẹ́ pé mọ́tò Engineer Chineke náà lọ lò? Kí ló dé tó lo Mohbad ní mọ́tò? Kò kàn lo mọ́tò ẹ̀ lọ síbẹ̀ yẹn ni o. Prado ló máa ń lò, wọ́n máa lọ rent mọ́tò ni. So why tó ń lo mọ́tò Mohbad? Ṣe má gbàgbé pé Ṣẹ̀pẹ̀tẹ́rì sọ pé inú ilé ni Mohbad kú sí. Àmàdébẹ̀ Engineer Chineke, mọ́tò Engineer Chineke kọ́ lọ́ lò lọ. Jẹ́ ká máa gbọ́ lọ.
Is the medical director of Kuramed Hospital in Lekki, Lagos, where the deceased was taken to and declared as confirmed as brought in dead on 12th September 2023. Dr. Beke Deborah Oluwatosin is the medical director who was on duty, and he was one that certified the deceased dead on the day he was brought in at about 15:20 hours. Ms. Fajulugbe Temitope, Ms. Abbas Aminat Abiola, and Mr. Oluwajobi Emmanuel. They are all staff of Kuramed Hospital who also witnessed when he was brought in dead. Dr. Owala Chigozie is the director and the CMD of Perez Medical Care in Lekki. When they took him to the first hospital, the Kuramed, and he was certified dead, his family members and friends that took him there were not convinced. So they took the body from there again to Perez Hospital, where he was recertified as dead.
Ṣe rí pọ́lọ́pàá yóò ṣe investigation? Because Ìyábọ̀ Òjó confirmed for us, ó nínú ilé ni Mohbad kú sí. Ẹ dẹ̀ má gbàgbé pé ọ̀rẹ́ daft tó ṣojú bí ń kó ọbí tó gbàgbé láti fi epo sí. Ṣe rántí ọ̀rẹ́ daft sọ pé irọ́ ló ń pa? Ó ní wọ́n sọ pé wọ́n gbé sórí ọ̀kadà, ó ní irọ́ ló ń pa. Ó lọ́mọ yẹn máa ń parọ́ gan. Màá wá voice note yẹn, màá wá play ẹ̀ fún yín. Ṣe rántí ọ̀rẹ́ daft tójú ẹ̀ dàbí ń kọ́ ọbí tó ń ṣètàn gbàgbé kan fi epo sí? Ó sọ náà. Now, ibi tí mo ti mọ̀ pé àwọn pólísì yóò ṣe investigation ni. Wọ́n ní wọ́n gbé dé Precious, àbí èmi ò mọ orúkọ tó ń pè, Pretentious First Hospital. Doctor yẹn confirm ẹ̀ dead. Ẹ tún wá ní ẹ wà satisfied. Ẹ wá gbé lọ sí another hospital, Kuramed. Ẹ gbé lọ sí hospital méjì ní ọmọ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ pé inú ilé ló kú sí. Make it make sense. Ẹ má gbàgbé pé Dàgọ́ṣà sọ pé ìgbà táwọn máa gbé dé hospital, stage 2 náà sọ pé ó ti wà. Mọ̀mí Adébíyí lè yẹ kó yẹ pé ẹni tó bá wà ní stage 2, á jẹ́ pé ó ti kú 48 hours. Ọlọ́pàá dẹ̀ sọ fún wa sí pé wọ́n gbà tó máa gbé débẹ̀, wọn ló ti kú. Ọmọ tó ti kú sínú ilé, tẹkọ̀ fẹ́ lọ fi hospital ṣe cover up. Ẹ Pe neighbor Mohbad, Engineer Shike, àbí kí ló pè é sìn? Ti gbàgbé ọkọ yẹn.
Then Dr. Temitope Maxine Olumuyiwa.
Engineer Chineke, ẹ ṣé.
Medical Director of Cornerstone Hospital, Akute, Ogun State, where the principal suspect, Feyisayo Ogundengbe, Ogedengbe, sorry, Ogedengbe, claimed to have been trained as an auxiliary nurse.
Ṣé pé lórí burúkú làwọn ọlọ́pàá yìí? Ibi tí mo ti ní problem fún wọn pẹ̀lú wọn ni. Ẹ wo orúkọ tó pe nọ́ọ̀sì olórí burúkú yẹn, ó ní principal suspect. Tó bá pe nọ́ọ̀sì ní principal suspect, kí ló máa pe Àṣànà tó yẹ pé gbà tí Mohbad kó lóun ṣe rice, fried rice, kò síbẹ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad látòkè délẹ̀ kò síbẹ̀. Inú mọ́tò ibi tó sọ pé ó ti jà, olóòsì ń bẹ̀. Mohbad tún kú lójú ẹ, olóòsì ń bẹ̀. Òun ò síbẹ̀ tẹ̀, olóhùn ò gbọ́ nǹkan kan. Ẹjọ́, ṣé ojú ẹ̀ ti fọ́ ni àbẹ́tí ẹ̀ ti di? Nínú mọ́tò, olóhùn ò rí nǹkan kan, òun ò sí ń bẹ̀, òun ti kú ń bẹ̀. Inú lẹ́sìn, ó tún lóhùn ò sí ń bẹ̀, òun lọ ṣe fried rice. Ẹ má gbàgbé pé ó dìídì kúrò mi tí débẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí mix ẹ̀ pọ̀. Ṣé ń gbọ́ tí ọlọ́pàá ibẹ̀ lẹ́sìn wọn pé ọlọ́pàá wọ́n wá ibi tó fẹ́ lẹ ikú yẹn mọ́ ni. Ẹ má gbàgbé pé Prime Boy, wọ́n bọ́ síta, wọ́n sọ pé wà wanted. Prime Boy sáré bọ́ta. Tó bá mọ̀ pé Prime Boy máa bọ́ta ni, wọ́n ní parọ́ mọ́ pé wà wanted. Ìgbà tí Prime Boy máa bọ́ta, Prime Boy sọ pé wọ́n ò tiẹ̀ wá òun, wọn ò pé òun wá ìtàn sáré lọ sọ pé Prime Boy wà wanted. Now, ó fi principal suspect sílẹ̀, ó fi Àṣànà sílẹ̀ tó wà níbi tí Mohbad kú sí, tó yẹ pé ọwọ́ ẹ̀ gangan ló kú sí. Ó sọ pé òun pe nọ́ọ̀sì ní principal suspect. Ọlọ́pàá abetí ajá, make it make sense. Family Engineer Chineke, make it make sense. Ẹni tí Mohbad kú sí lọ́wọ́, ó pè ní principal suspect. Nọ́ọ̀sì tán wá ti pè ìgbà tí Mohbad kú tán, òun ló ń pè ní principal suspect. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
The written testimonies of the witnesses are largely of high evidential value, and they have aided in establishing the sequence of events leading to the death of Mohbad, the identification of the suspects, and the roles each played.
Look at this man. I'm disappointed at Nigerian police. They have established what? Ìgbà tí bọ̀bọ̀ ikú, ẹ lọ tilé yẹn pa, ẹ lọ mú evidences ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ, ẹ àìmọye èèyàn tó sọ pé lọ sí police station, tó lọ give witness, ẹ lé wọn lọ ní ẹ gbà kọ́kọ́ lọ́wọ́ wọn, ẹnì kan máa lọ, tẹ bá nídìí wọn, ẹ pè wọ́n. And this man is sitting there with his full chest, lying to all Nigerians with this inconclusive statement. Ẹ wá fẹ́ sọ fún mi pé ikú Ọlọ́run ni Mohbad kú. Àṣànà, wò mí dáadáa. Tí a bá gba justice, ṣe ṣò fún mi. Mo ti sọ fún yín, ẹ má gbàgbé. Nǹkan tó lọ́n bá dáwọ́ sí kò ń yá o. Ó máa gbé wa débẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ṣùgbọ́n tá a bá gba justice yẹn, ẹ pè mí ní ẹni orúkọ kí gbogbo yín ṣe ṣò fún mi. Ẹ wo ọlọ́pàá tó wá ń fún wa ní, ẹ wo ọlọ́pàá tó wá ń fún wa ní witness statement. Did they make any investigation? Did they go to that house? Did they lock that house up? Everything they are reading to us here is based on what Ashana told them to cover Ashana. Ẹ rí pé wọn dárúkọ Ashana bíbá rárá. Ashana tó wà ńbẹ̀ 24 hours, 48 hours, 72 hours tí Mohbad kú. Ẹ rí pé gbogbo statement wọn dárúkọ Ashana. Ẹ jẹ́ ká máa pònà.
They have also aided in gaining a clearer insight into the allegations of assault and bullying leveled against Sam Larry and Naira.
Ṣé ti rí? Assault and bullying levied against Sam Larry and Naira Marley. Where is your evidence? Nǹkan tí Àṣànà ṣe rí pẹ́jọ́ Àṣànà ló rò mí báyìí. Ṣe rí pẹ́jọ́ Àṣànà ló rò. Ọ̀rọ̀ táṣànà gbé síta tó gbé fún àwọn aráyé Òun ni máa yín kà fún wa. They never make any evidence. They did not even go to where Mohbad's death happened. They did not interview anybody. Instead of them to pick suspects, they pick witnesses. Part of the witnesses, Prime Boy, Spending. They pick them to terrify them, to tell them not to talk. Forgetting that ìgbà tó mú wọn sí prison, wọ́n ti sọ̀rọ̀ fáwọn Yèyé Yamaneg. Did the police make their own investigation? Hell no, they did not. So they cannot be bothered because the person that is involved with Mohbad's death is their person, is their man. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Naira Marley. Suspects. Five suspects have so far been identified, arrested, and detained.
Ẹ jẹ́ ká gbọ́ five suspects yẹn.
and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyi Sayo,
Àwọn suspect ló ń kà yẹn o, Fèyí Ṣayọ̀.
The auxiliary nurse who was contacted and invited by Yoruba
Five suspects have been arrested. All the names this man mentioned, he did not mention Ashana's name. Ashana that was there, that witnessed how Mohbad died. He did not mention Ashana's name. And you all want to tell me, VDM, we need your platform. We need your voice, VDM. VDM, please, we need your voice. We need your platform, VDM. We are not going to sweep this under the carpet. If the police can mention five suspects without mentioning Ashana's name, there is a lot that has been hidden under the carpet. VDM, please. Many of your supporters are Mohbad supporters. We need your voice. We need your platform. You are not keeping quiet. You are not, VDM. We need you. We need you, please. Listen to this man. Listen to what he said. They have picked five suspects. In all that suspects, kò mú Àṣànà. Oh, mú Àṣànà suspect. Àṣànà tó wà bẹ́ẹ̀ ìgbà tí ọmọ kú. Make it make sense, Nigeria police. And you want to tell me Mohbad died of drugs? You want to tell me Mohbad died a natural death? Hell no. Tó bá kú pé sẹ́ life mi tí Ọlọ́run ò dẹ̀ tí ì ṣetán láti mú lọ, gbogbo nǹkan ni máa fi fight justice yìí. Gbogbo nǹkan ni máa fi fight ẹ̀. We will get that justice. Èmi tẹ̀ ti gbàgbé comment yìí, mo ti gbàgbé abẹ́ ẹ̀gbọ́n ni. Five suspects, but the five suspect is not there. Kí ni wọ́n cover nípa Àṣànà? Ẹ sọ fún mi. Ẹ mú five suspects, but Àṣànà is not there. Principal person tó wà ń bẹ̀ back to back, back and forth, gbogbo bí Mohbad ṣe kú, ẹ wá dárúkọ ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sadiq, aka Spending, a friend of Mohbad,
Fèyíṣọlá, Spending, àwọn suspect ló ń pè yẹn o.
To treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023, and administered three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged
Ẹ má gbàgbé, wọ́n sọ pé nurse ni principal suspect, but you remembered when Yeye Yamanek said the nurse said Ashana set me up. So this is where the setup is coming from. Ashana set me up. This police did not mention Ashana's name, but they said mi ní nọ́ọ̀sì yẹn náà mọ̀ o. Ẹ má ṣe mi gbọ́ o, mo ti sọ fún yín, wọ́n kàn lọ mú èèyàn kan wá ni. Gbogbo nǹkan tí báyìí ń sọ látàárọ̀ is based on what Ashana told him. That was the reason Baba went to the police station to get police reports, but they refused to give it to him. Ṣe rí pé ọwọ́ ti wọ́wọ́? Ṣe rí pé ọwọ́ ti wọ́wọ́? Hand has entered hand. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
That it was the injections that she administered on the deceased That triggered the reactions which eventually led to Mohbad's death.
Oh, mú nǹkan wá fún mi.
Other expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid
Now, ibi tí mo ti sọ fún yín pé nọ́ọ̀sì gan wọ́n cover it up because there was no nurse. Wọ́n mú Fèyíṣará wá lóòótọ́, mo ti sọ fún yín. Iṣẹ́ ni Fèyíṣará máa ń gbé, àgbésùn wọn ni Fèyíṣará, wọ́n kàn ní kó wá act as nurse ni. Ẹ wo bó ṣe bà nọ́ọ̀sì lórúkọ jẹ́ lórí chat yìí. Ẹ wo bí ọlọ́pàá ṣe bà nọ́ọ̀sì lórúkọ jẹ́. Yet Fèyíṣará yẹn ni ò wá wá sí court láti bí ọjọ́ 3 tó ti ní kó wá sí inquest. Ẹ̀mẹ́ta ni Fèyíṣará ò ti lọ sí court. Ìwọ tó bà lórúkọ jẹ́, ta ló jẹ́ kó wá sí court kó wá exonerate rẹ̀? Ẹ sọ fún mi, ta ló jẹ́ kó wá sí court kó wá exonerate rẹ̀? Wọ́n ti sọ fún pé má lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Ṣẹ̀kẹ̀mbádì, ọ̀rọ̀ àfín tó na Bolt driver tó sọ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé mẹ́wàá máa ṣẹlẹ̀.
Paracetamol, intravenous, and ceftriaxone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsion that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she's not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. Two, Mr. Ayobami Sadiq, aka Spending. Sadiq is a friend to Mohbad who invited the auxiliary nurse to treat the deceased. He's been suspected of conspiracy in the death of the singer.
Ṣé ń gbọ́? Spending is being suspected of conspiracy in the death of the singer. Ṣé ń gbọ́? But ẹni tó wà nínú ilé pẹ̀lú Mohbad is not, she's not suspected. She's not conspired. Eh? Nigerian police, you have to make it make sense for me. When you make it make sense for me, I will understand where we are going. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non
Ok, ẹ wo nǹkan tó lórí burúkú ọlọ́pàá yìí ń sọ. Ìwọ ṣe bí àṣànà pé ẹni tẹ́ sọ pé ó ń bleed profusely láti òru Sunday. Ṣé ń gbọ́? Òru Sunday. Ẹ wá gbé lọ sílé. Ẹ kọ́kọ́ pe nọ́ọ̀sì níjọ́ Monday. Nọ́ọ̀sì sọ pé òun wà ń Kútọ́nù. Ẹ wá dúró di nọ́ọ̀sì yẹn di Tuesday. Ọlọ́pàá yóò dẹ̀ mú àṣànà suspect. Ó dẹ̀ yìí ń pè àwọn tó jẹ́ pé witness, àwọn ló ń pè ní suspect. Ẹ mú nọ́ọ̀sì sí mi, sọ pé nọ́ọ̀sì ò mọ̀ ń pa ẹ̀ o, but ṣé ẹ bí ẹ̀rẹ̀ lọ́wọ́ àṣànà pé kí ló dé tó ń dá treatment dúró? Ẹ má gbàgbé pé hospital 5 minutes walk ní sílé Mohbad, chemist 5 minutes walk ni. Ok, ẹ jẹ́ ká gbà pé òru lọ délé. Ẹ dẹ̀ pé nọ́ọ̀sì sọ pé òun wà ní Kútọ́nù, ó ní Tuesday ló bá dé. Kí ló tẹ bo Mohbad mọ́lé di gbogbo Monday yẹn? Kí ló tẹ gbé ní Monday yẹn kẹ́ gbé lọ sí chemist kọ́yìn treat ẹ̀ kí nọ́ọ̀sì tó dé? Kí ló tẹ gbé lọ sí hospital? Ṣèbá àdúgbò ní hospital wà? Am I making sense? Ẹ jẹ́ ká máa kà lọ.
Clinical setting occasioned Mohbad's death is being held for conspiracy to commit felony.
Ṣé ń gbọ́? Spending is being held for conspiracy to commit felony. Meanwhile, àṣànà tó wà nínú ilé ìgbà tó kú tó sọ pé òun mọ nǹkan tó pa, òun ò lè sọ. Up till today, she's walking on the streets of Nigeria with bodyguards, with police aides. Make it make sense, Nigerian police. Please, everybody, we have to start tagging VDM. VDM ò lè kúrò nínú case yìí o. We need his platform.
We need his voice. Ibi tá fi sí, kó lọ bá wa bá ẹgbẹ́ tó kún l'Àbújá, kó lọ bá wa bá Dìísù l'Àbújá, kó wá bá wa jà sí ọ̀rọ̀ yìí. VDM is not leaving us. We are in it together, VDM. We have to start tagging him, tagging on TikTok, tag him on Instagram, tag him on Facebook. You can imagine. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ibrahim Oluwatosin Owodunni, aka Prime Boy, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured.
Ṣé ń gbọ́? Ṣe tí pàwọn wọn ti pé méjì? At the end of the show, Mohbad and Prime Boy, they were engaged in a fight which Mohbad was injured. So Mohbad kò tún fọwọ́ gbá mọ́tò mọ́, ó tún wà injured ni. Ẹ má gbàgbé pé Spending sọ pé Mohbad ti lọ, òun ò rí. But ọlọ́pàá yìí sọ fún wa sí pé Mohbad was injured when he was fighting with Prime Boy. Where is the evidence? Ọlọ́pàá, you are talking without evidence. I'm disappointed in you. You should have done your investigation before coming online to give us this inconclusive statements. Ṣẹgbọ́n sìn, ó ní Spending ló bá Mohbad jà. Sorry, ó ní Prime Boy ló bá Mohbad jà. The same Mohbad tẹ́ sọ pé ó fọwọ́ gbá mọ́tò. Meanwhile, Spending tó jẹ́ eyewitness, ó sọ pé Mohbad, ó ní Prime Boy yóò tẹ̀ síbẹ̀ gbà tó ń jà, ó ní ó ti lọ. Ibo làwọn ọlọ́pàá ti gba statement yìí? Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Ibo ló ti gba statement yìí? Please, we need to know where they got this make-up story from. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
The management of the injury subsequently resulted in his death. So the
Ṣé ń gbọ́? In management of the injury. Ṣé ń gbọ́? Ó ní in management of the injury, it subsequently led to Mohbad's death. Where are they getting this information from? Where are these police getting this information from? Because mo ò lè accept pé wọ́n ṣe true interview. Abẹ́gbọ́, mi lè accept pé wọ́n ṣe true interview. Exactly. He was reading Ashana statement. Thank you, free time. Statement t'Ashana kọ ló ń kà. That is just it. Abẹ́mọ̀, statement t'Ashana kọ ló ń kà ń bíbá fún yín. I can assure you that statement t'Ashana kọ sí bíbá yìí, òun ló ń kà síta, because ọ̀rọ̀ t'Ashana náà lọ sọ ni. Statement t'Ashana kọ lọ́lọ́pàá yìí ń kà síta. Because there was a fight, l'Ashana ń tẹnumọ́, there was a fight ló ń tẹnumọ́. Meanwhile, ọlọ́pàá olórí ibú yìí kò béèrè evidence pé jà wà, òun náà statement Ashana ló ń kà síta. Abeg get. They did not do any investigation.
Treated as a suspect. Samson Balogun Elesu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of having being
Anyway, mo ti prove nǹkan tí mo fẹ́ prove fún yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún lọ gbé nǹkan mi wá, mo bọ̀. I'm coming. Yeah. Did you, ṣé gbogbo yín gbọ́ kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe gbọ́? Mo ń bọ̀. Mo rò bí Yèyé Yam and Egg ó sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò wà interested mọ́, ó sọ pé èmi ni mo lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ. Ẹ bá ṣe rí yín ṣe máa tún lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Now mo ti establish tàwọn ọlọ́pàá, àbí kò yé yín? Àbí kò yé yín? Ọlọ́pàá ò ṣe investigation kankan up till today. Ọlọ́pàá ò ṣe investigation kankan, so there is no investigation. Òun ló mú wọn tó wá parọ́ autopsy fún wa. Òun ló mú toxicology pathologist tó wá parọ́. There was no investigation, so they have nothing to produce. Òun ló ṣe parọ́ fún wa pé àwọn ti gbé autopsy lọ sí abroad, ta lọ confirm, ta rí pé kò sí autopsy kankan l'abroad.
Because they couldn't lift their bomb to go and make investigation. Òun ló mú wọn tó sọ pé wọ́n pinnu ilé ní homicide, ilé tí ikú ti ṣẹlẹ̀. Títí di èní wọn ò tí pa ọ̀ǹtìgbà tó tẹ́ Àṣànà lọ́rùn tó kúrò ń bẹ̀. Mo fẹ́ play All Stations Settled, mo fẹ́ play ẹ̀ fún yín ká tún lọ gbọ́ yẹn. Ń bọ̀, ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Sam Larry àbí?
Yọ sọ́kẹ́tì mi.
Ń bọ̀. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? No case to answer. Ṣé ti gbọ́? All stations settled, no case to answer. Wọ́n ti gbé sí. Ẹ má gbàgbé pé Yèyé Yamanek sọ pé all stations settled, no case to answer. Ó ní it's a true life story. Ó ní it really happened. Abẹ́ ti gbàgbé. Ó ní it really happened. Àbí kò yé yín? Now, I still have a lot to play for you here. Màá fi wálẹ̀ ká máa lọ́nsìn. Kí la go sọ? 8 o'clock ti lò. Ok, ẹ jẹ́ kí sáré make sense kan wá. Then màá wá padà wá lọ́la. Ṣẹ gbọ́, ọjọ́ 2 mo fẹ́ fún yín. Mo fẹ́ fún yín lẹ́ni àtọ̀là ni. Mo ti ṣe rice àti mo ti ṣe fried rice àtẹja tí màá máa jẹ. Ẹ mọ̀ pé mi like oúnjẹ. Ìtorí ẹ̀ mo ṣe ra oògùn lọ́wọ́ Zimama, bí ṣe ń jẹ́ mo ṣe ń lò. Mo fẹ́ sọ àwọn nǹkan kan fún yín. Ẹ má gbàgbé pé Àṣànà sọ pé CTC, gbogbo CTC yẹn, àwa kà yẹn lọ́la. Ṣẹ gbọ́? Mo máa wá, mo máa wá. Ọlọ́run, tí n bá wá, ẹ máa fún mi lówó o. Ìtorí àwọn kan sọ pé mo ò ní wá lọ́la. Tí n bá wá lọ́la, tẹ bá rí mi, kẹ kọ́kọ́ máa fún mi lówó lọ ni, because ẹ ti sọ mí donírọ́ pé mo ò ní wá. Mo dẹ̀ mo máa gba owó yín lọ́la yìí. Ẹ má gbàgbé pé, ok, ṣé kabet, ṣé kabet, ẹ jẹ́ ká ẹ máa ṣe lọ́nà mi tí ì lọ. Now, mo kọ nǹkan kan sílẹ̀ tí mo fẹ́ kà ń bí báyìí. Ṣé rántí pé Àṣànà sọ pé Mohbad is always living in fear? Ṣé rántí? Ó ní Mohbad ń gbé ní ìgbé ìbẹ̀rù. Ó ní ẹ̀rù máa ń ba Mohbad. Ẹ wá jẹ́ kí n kọ kíní kan fún yín. Ó níjọ́ kan tóun àti Mohbad jáde lọ. Ṣé rántí? Ó ní wọ́n ń fi ìbọn lé àwọn. Ṣé rántí pé ó sọ? Màá lọ wábi tó ti sọ, màá wá kà fún yín. Ṣé rántí pé Mohbad sọ pé, Àṣànà sọ pé Mohbad is always living in fear? Ó níjọ́ kan táwọn ń jáde lọ, ó ní wọ́n ń fi ìbọn lé àwọn. Ṣé rántí? Now, ìgbà tí Mohbad kú, ṣe ń gbọ́? Ó put update up. Ó sọ pé Mohbad wà worried nípa òun àti Papa Lolo safety, ipe wọ́n fẹ́ kúrò ní Nàìjíríà. Ẹ tún bá mi dìé mú. Now, ó wá ti mọ gbogbo eléyìí. Ó ní Mohbad wà worried nípa safety ẹ. Ó ní wọ́n fìbọn lé Mohbad. Ó mọ gbogbo eléyìí. Ṣé ń gbọ́ mi? Ó wá gbé ọmọ oṣù 5, ó gbé ọmọ oṣù 5, ó gbé tẹ̀lé Mohbad lọ sí gbẹ̀rígbẹ̀ níbi tó ti ṣe show. Ó gbé lọ sí gbẹ̀rígbẹ̀ níbi tó ti ṣe show. Kò sí ọlọ́pàá níbẹ̀, kò sí bodyguard níbẹ̀. Ó tún wá dé show yẹn tán, ó wọnú show, ó jókòó sínú mọ́tò, olóògbọ́mọ dání. Àṣànà, make it make sense. Ẹni tó ń fìbọn lé, ẹni tí Mohbad ń lé ní fear, Mohbad live in fear, wọ́n ń fìbọn lé yín. Mohbad ní kí wọ́n máa lọ sí abroad ìtorí pé ẹ̀rù ń bà á pé kán lè protect ọmọ.
Ọmọ yẹn ló wá gbé dání lóṣù 5, ló wá gbé lọ síbi tó ti ṣe jump jump ní Kòròdú. Ó tún wá wọnú ilé kó lọ protect ara ẹ. Ó jókòó sínú mọ́tò, Mohbad dẹ̀ ń kọrin lórí stage. Ashana, make it make sense. Òun kọ́ bọ́ ṣe ń kọ script ni. Àlọ́ ò ní làákàyè. Gbogbo làákàyè tó jẹ́ kó ní, o ti fi pín transformer, o ti fi ṣòbò lábàṣà, o ti sọ òbò di power bank sí Lẹ́kì. Ó mọ̀ pé environment yẹn ò wá safe, ó wá ní òun breastfeed ọmọ. Ẹ̀ tó fọmọ lọ́yàn lọ́mọ mojú ẹ̀. Wọ́n ní kí ló ń ṣe ìgbà tó ń jà? Ó lóun fọmọ lọ́yàn ni. Ìwọ ò kí ń rí. See no evil, hear no evil ló jẹ́ kẹ́ bá mi fi sẹ́yìn orúkọ ẹ̀. Ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ ni. Ó ní wọ́n ń fìbọn lé Mohbad lójoojúmọ́. Ó ní Mohbad is living in fear. Onígbà kan ó ní ó tẹ̀ dídì sọ fún ẹni wípé òun ti bá yín gba pálí yín, kó wá máa gbé ọmọ lọ sí abroad ìtorí kó má bàa pa yín. Ọmọ yẹn ló wá gbé dání lóṣù 5, ló wá tẹ̀lé wọn lọ sí jump. A máa ń rí ṣé ọmọ tó bá lọ wo Davido bí tó ti ń ṣeré, ọmọ aṣọ ṣé ọmọ báyìí, iwájú sí iwájú ló máa jókòó sí tó máa éèlì Davido. Ìwọ máa lọ jókòó síwájú ibi tí Mohbad ti ń ṣe show. Inú mọ́tò ló jókòó sí. O dẹ̀ sọ pé òun live in fear, wọ́n fẹ́ pa ọmọ yẹn. Ashana, make it make sense. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ashana, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹ má gbàgbé pé Spending sọ pé kò bọ́ lẹ́nu mọ́tò rárá. Ṣẹ́rọ̀mọ̀ ẹ̀, ṣẹ́rọ̀mọ̀ ẹ̀. Ó wá mú láìlọ́n tó ń mú tó fẹ́ jù sínú bí yẹn, ó wá ṣe báyìí, ó wá ṣe báyìí, ó wá ń wojú mi. Ṣé wọn làwọn olùlẹ̀ nation rán wá? Mo fura sọmọ yìí. Ṣẹgbọ́, ṣẹgbọ́, ó ní tí màṣánà lòun. Ẹ fura sọmọ yìí, mo fura sọmọ yìí. Ṣé kò sóhun làwọn olùlẹ̀ nation rán wá? Ṣé kò sóhun làwọn olùlẹ̀ nation rán wá? Ẹ gbọ́ tó tún sọ, ó ní tí màṣánà lòun. Wàá nǹkan tó máa fojú ẹ̀ rí. Ẹ jẹ́ kí n tún bọ́ọ̀sì bọ́ọ̀bù yìí. Adáṣírí àṣànà ò lè bò. Ibi ni màá ti máa tún gbogbo àṣírí ẹ̀. Ẹ má gbàgbé pé àṣànà máa ń sọ pé husband of my youth, husband of my youth ni Mohbad. Ó ní 40 how many years lòun ti fẹ́ Mohbad náà? Ó ní 11 years ago lòun ti fẹ́ Mohbad.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.